Bàbá Aláàfin àjọbọ, ẹ̀rù jẹjẹ bàbá o, Aláàfin àjọbọ. Àwọn ọmọ rẹ̀ ń ké Hosanna sórúkọ rẹ̀. Ẹ̀rù jẹjẹ Aláàfin àjọbọ, ẹ̀rù jẹjẹ bàbá o, Aláàfin àjọbọ. Àwọn ọmọ rẹ̀ ń ké Hosanna sórúkọ rẹ̀. Ẹ̀rù jẹjẹ bàbá àgbà, Aláàfin àjọbọ. Ẹ̀rù jẹjẹ bàbá o, Aláàfin àjọbọ. Àwọn ọmọ rẹ̀ ń ké Hosanna sórúkọ rẹ̀. Ẹ̀rù jẹjẹ bàbá, Aláàfin àjọbọ. Ẹ̀rù jẹjẹ bàbá o, Aláàfin àjọbọ. Àwọn ọmọ rẹ̀ ń ké Hosanna sórúkọ rẹ̀. Àwọn ọmọ rẹ̀ ń ké Hosanna sórúkọ rẹ̀ bàbá o. Ọmọ rẹ̀ ń ké Hosanna sórúkọ rẹ̀. Àwọn ọmọ rẹ̀ ń ké Hosanna sí ọ àtóbi jùlọ o. Rẹ̀ ń ké Hosanna sórúkọ rẹ̀. Mo ṣe ọlọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o. Ṣe lọ́ba, lọ́ba o. Mo ṣe ọlọ́ba ní gbogbo ọ̀nà o. Mo ṣe ọlọ́ba, ọba gbogbo àgbáyé. Mo ṣe ọlọ́ba, àwímáyẹ̀hùn bàbá o. Mo ṣe ọlọ́ba, ìwọ tí gbogbo ayé ń bẹ lọ́wọ́ rẹ̀. Mo ṣe ọlọ́ba, ọba lánàá lónìí lọ́la. Mo ṣe ọlọ́ba o, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o. Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga o. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Hallelujah o. Jésù kó bá mi gbéga o. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Gbogbo ayé gbé Jésù ga. Ẹ wólẹ̀ fún áńgẹ́lì, ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣé lọ́ba, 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 lọ́ba. Ṣé lọ́ba àwọn Ọba gbogbo ògo ayé gbé Jésù ga. Àjẹwò ẹ̀fún àgẹ̀ ẹ̀wò lẹ́fún ẹ̀mú ajé ọba rẹ̀ wá. Ṣé lọ́ba, àlọ́ba, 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 àlọ́ba. Ṣé lọ́ba àwọn ọba. Ẹ̀mí mímọ́ ṣe o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ṣe o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ṣe. Ẹ̀mí mímọ́ ṣe o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ṣe o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ṣe. Ẹ̀mí mímọ́ ṣe o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ṣe o, agbanilágbàtàn ayé wa. Ẹ̀mí mímọ́ ṣe o, olùtọ́jú wa o. Ẹ̀mí mímọ́ ṣe o, àfinimọ̀nà ayé wa o. Ẹ̀mí mímọ́ ṣe o, ìwọ tó ń gbé wa lékè. Ẹ̀mí mímọ́ ṣe o, ìwọ tó ń kọ́ wa lójoojúmọ́. Ẹ̀mí mímọ́ ṣe o, ìwọ tó ń fi wá mọ̀nà. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ìwọ tó kún fún wa fọ́gbọ́n. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ìwọ tó kún fún wa nímọ̀. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ìwọ tó kún wa lóye tuntun. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ìwọ tó ń jẹ́ olùdarí ayé wa. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé. Ẹ̀mí mímọ́ ẹ ṣé, alágbára jùlọ. Ó sọ ìmọ̀ àjẹ́ dasán, ògo ní forúkọ rẹ̀. Ó sọ ìmọ̀ ìkà dasán, ó ṣe ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ìwọ tó ń dá wa láre. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ìwọ tó dojú tì wá. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ìwọ tó sọmọ bí lásán. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ìwọ tó ń dáná sun ìjọba òkùnkùn. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ìwọ tó ń sọ ègún dasán. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ìwọ tó ń ṣètì ìran dasán. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ìwọ tó ń ṣàṣepẹ́ ayọ̀ láyé wa. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé. Alágbára ńlá ńlá o, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá o, mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá mi o, alágbára ńlá ńlá o. Ńlá ńlá, mo wá júbà rẹ̀ o. Bàbá àgbà o, mo wá júbà Wájú bá rẹ̀ bàbá mi, àgbàgbà ńlá ńlá. Bàbá bàbá o, bàbá àgbà o. Bàbá bàbá o, bàbá àgbà. Bàbá bàbá o, bàbá àgbà yé. Bàbá bàbá o, bàbá àgbà. Kò má sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀ àfiwọ́. Bàbá bàbá o, bàbá àgbà, ọba ayérayé. Bàbá bàbá o, bàbá àgbà o. Bàbá bàbá, bàbá àgbà. Bàbá bàbá, bàbá àgbà o. Bàbá bàbá o, bàbá àgbà. Kò má sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀ àfiwọ́. Bàbá bàbá, bàbá àgbà. Ẹ ṣé Jésù, ẹ ṣé, ẹ ṣé Jésù, ẹ ṣé. Àwa dúpẹ́ o Jésù, ẹ ṣé bàbá, ẹ ṣé Jésù, ẹ ṣé, ẹ ṣé Jésù, ẹ ṣé. Àwa dúpẹ́ o Jésù, ẹ ṣé bàbá. Ẹ ṣé Ọlọ́run ayọ̀, a dúpẹ́ o. Ẹ ṣé àwímáyẹ̀hùn, a yìn ọ́ lógo. Àwa dúpẹ́ o Jésù, ẹ ṣé bàbá o. Ẹ ṣé Jésù, ẹ ṣé, ẹ ṣé Jésù, ẹ ṣé. Àwa dúpẹ́ o Jésù, ẹ ṣé bàbá. Kábíyèsí o ṣé, kábíyèsí o ṣé, kábíyèsí o ṣé. Ọba mímọ́ ẹ máa ṣe o, ẹ̀rù jẹjẹ ẹ máa ṣe o. Àmọ́ rírì rẹ láṣẹ yìn ọ́ lógo. Àmọ́ oore rẹ láyé wa nígbà gbogbo. Ààbò rẹ lórí wa, àmọ́ rírì rẹ o. Jíjẹ múmu tó ń pèsè fún wa. Lílọ bíbọ̀ wa tó ń ṣe ní rere. Ìwọlé ìjáde wa, ìwọ ló wà níbẹ̀. Àwa sùn àtúnjí láyọ̀ nípa agbára rẹ ní. Ààbò rẹ ló dájú lórí wa nígbà tá a wá sùn. Gbogbo àyíká wa gbogbo ìwọ ló gba ìjọba. Nínú iṣẹ́ wa Ọlọ́run, ìwọ ló wà níbẹ̀. Nínú ilé ìwé wa Ọlọ́run, ìwọ ló wà níbẹ̀. Ìwọ lọba tó ń bọ̀ wá pẹ̀lú ọ̀rọ̀ rẹ lójoojúmọ́. Fún ohun rere ọ̀tun tó ń ṣe láyé wa nígbà gbogbo. Ẹ ṣé o, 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 ẹ ṣé o. Borúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àti dídára rẹ sí mi, fún ọwọ́ agbára àti ògo rẹ nínú ayé mi ní ojoojúmọ́, lórí rẹ tó fi ń dára rere tuntun rere nínú ayé mi ní ojoojúmọ́, fún gbogbo àwọn ilẹ̀kùn rere tó ń ṣe fún mi, fún gbogbo àwọn iṣẹ́ ọ̀tá iṣẹ́ òkùnkùn tí wọ́n ń bàjẹ́ nígbà gbogbo lórí ọ̀rọ̀ ayé mi. Àdúrà rẹ ta ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé èyí fún títóbi àti agbára rẹ lórí ayé mi nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, ní gbogbo ìrìn àjò mi, èyí fún ìjẹ́rìí wà láàyè rẹ ní gbogbo ọ̀nà. Ògo ní forúkọ rẹ bàbá, ògo ní forúkọ rẹ ọmọ, ògo ní forúkọ rẹ mímọ́. Àtóbi jù bàbá, mo sọ wípé o ṣé o. Ìwọ lọba tí kò dojú sí mi nígbà kankan, ọba tí kò fi ń ṣẹlẹ̀ mi kan nígbà gbogbo. Ọwọ́ bá tó bẹ́ẹ̀ kí òwò ń ba gbogbo iṣẹ́ ọ̀tá iṣẹ́ òkùnkùn sáà mi ní kàmí níbi jẹ́ nígbà gbogbo lórí ayé mi. Bẹ́ẹ̀ ni ìwọ sì ṣí gbogbo ilẹ̀kùn rẹ ayọ̀ àlàáfíà ti gbà fún mi nígbà gbogbo. Òwò Ọlọ́run Alágbára, ẹni tó ń fi ọ̀rọ̀ rẹ̀ bọ́ mi, tó fi ń gbọ́ mi, tó fi ń sinmi, tó fi sọ mi dálágbára nínú ìgbà gbogbo. Mo mọ rírì oore rẹ o, bàbá ọmọ mi mọ́ àgbà ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Mo mọ̀ sọ wípé o ṣé o, tó pé o ò fi mí sílẹ̀ ní èmi nìkan nígbà kankan. Nínú àwọn ìrìnàjò, nínú àwọn ìgbésẹ̀ mi, ò fi mí sílẹ̀ ní èmi nìkan kan. Àìní ìwọlé ìjáde mi, ò fi mí sílẹ̀ ní èmi nìkan kan. Nínú gbogbo tí mo ṣe pápátá, ò jẹ́rìí agbára àti wà láàyè rẹ. Òmùmírí oore ọ̀fẹ́ àtàánú àti ojú rere ní gbogbo gbà àti ti ènìyàn gbogbo. Ògo ní forúkọ rẹ bàbá, mo sọ wípé o ṣé. Ògo ní forúkọ rẹ ayé rẹ, mo sọ wípé o ṣé. Ògo ní forúkọ rẹ ẹ̀rù jẹjẹ, mo sọ wípé o ṣé. Ìbẹ̀rẹ̀ òpin àárín gbogbo, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Nítorí pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, ìwọ ń ṣe Alpha àti Omega fún mi nínú gbogbo tí mo ṣe. Ìwọ ń wà pẹ̀lú mi, sì ń jẹ́rìí agbára jùlọ rẹ. Ó wò bàbá mi, ọmọ mọ rírì rẹ, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ fún ọ̀rọ̀ rẹ ìtí ò ń gbéga nígbà gbogbo nínú ayé mi, ìtí ò fi ń ṣe ohun ọ̀tun rere nígbà gbogbo nínú ayé mi. Olúwa o ṣé, alágbára o ṣé, títí ìjọba ìlú mọ̀ gbogbo rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ọ̀rọ̀ Ọlọ́run, ìwé Jákọ́bù, ẹsẹ̀ ìwé Jákọ́bù orí 1, ẹsẹ̀ 17 àti 18. Jacob orí 1, ẹsẹ̀ 17 àti 18. Mo bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Gbogbo ẹ̀bùn rere àti gbogbo ẹ̀bùn pípé láti òkè ni ó ti ń wá.
Gbogbo ẹ̀bùn rere àti gbogbo ẹ̀bùn
Ó sì ń sọ̀kalẹ̀ láti ọ̀dọ̀ Baba ìmọ́lẹ̀ wá.
Ó sì sọ̀kalẹ̀ láti ọ̀dọ̀ Baba
Lọ́dọ̀ ẹni tí kò lè sí ìyípadà tàbí òjìji àyídà.
Lọ́dọ̀ ẹni tí ò sí
Nípa ìfẹ́ ara rẹ̀ ni ó fi ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ òtítọ́ bí wa.
Nípa ìfẹ́ ara rẹ̀ ló fi ọ̀rọ̀ òtítọ́ bí wa.
Kí àwa kí ó lè jẹ́ bí àkọ́so àwọn ẹ̀dá rẹ̀.
Kí àwa kí ó lè jẹ́ àkọ́so àwọn ẹ̀dá rẹ̀.
Ó ní gbogbo ohun ẹ̀bùn rere àti gbogbo ẹ̀bùn pípé láti òkè ni ó ti wá. Ó sì ń sọ̀kalẹ̀ wá láti ọ̀dọ̀ Baba mímọ́ wá, lọ́dọ̀ ẹni tí kò lè sí àyídà tàbí òjìji àyídà. Kí ni tọ́lọ́run fi yé wa láàrin yẹn? Òun ni wípé kí ni gbogbo tá ń pè ní ohun rere, ohun tó dára, kò tí bomi wá bí kò ṣe láti ọ̀dọ̀ Ọlọ́run. Ẹ̀bùn rere, ẹ̀bùn tó pé tí kò ní àbàwọ́n kankan lára, kò tí bomi wá bí kò sí pé láti ọ̀dọ̀ Ọlọ́run. Òun wá láti ọ̀dọ̀ Ọlọ́run ní òkè níbi mímọ́ ni, láti Baba mímọ́, ìyẹn Ọlọ́run mímọ́, ẹni tó jólóòtọ́ sí ọ̀rọ̀ rẹ̀ tí kì í mú kan mọ́ kan, ẹni tí kì í gbàgbé tẹ́lẹ̀, ẹni tí ẹ pé kí ni kì í sojú ayé, kì í sì ṣe mọ̀gòmọ́gó pẹ̀lú. Àtọ̀dọ̀ rẹ̀ ní gbogbo ẹ̀bùn rere àti ẹ̀bùn pípé tí ń wá. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ á rí wípé kí ni ẹ̀bùn rere wọ̀nyí kò sẹ́ni tí kò lè fi fún, ṣùgbọ́n kìkìdá àwọn tí wọ́n kọ̀ láti jẹ́ tirẹ̀. Àwọn wo ni wọ́n kọ̀ láti jẹ́ tirẹ̀? Òun náà ni àwọn tí wọ́n kọ̀ láti gba ìfẹ́ láàyè nínú ayé wọn láti jọba. Kí nìdí? Nínú ẹsẹ̀ 18 sọ wípé nípa ìfẹ́ ara rẹ̀ ni ó fi ọ̀rọ̀ òtítọ́ rẹ̀, ọ̀rọ̀ òtítọ́ bí wa. Nípa ìfẹ́ ara rẹ̀ ni ó fi ọ̀rọ̀ òtítọ́ ó fi bí wa. Kí má tó bí wa, kí ló bí wa fún? Kí àwa kí ó lè jẹ́ bí àkóso àwọn ohun tí ó dá. Àkóso àwọn ohun tí ó dá. Ẹ gbọ́ ni, àkóso àwọn tó dá. Ìyẹn ni pé ó fi wá ṣe àkọ́bí níwọ̀n bá tí èsì àwa ní àkọ́bí. Ọlọ́run ti dá ohun gbogbo tán pátápátá láìkù síbi kankan. Ó sì kíyèsí gbogbo ẹ̀, ó rí pé gbogbo ẹ̀ dáradára ni. Lẹ́yìn ọ̀rẹ́ yẹn, ó wá sọ wípé ẹ wá, ẹ jẹ́ ká dénìyàn ní àwòrán ara wa. Nígbà tó dénìyàn ní àwòrán ara rẹ̀ tán, kí ni tó sọ? Ó ní kí ènìyàn jẹ́ alákòóso àti alábòójútó ohun gbogbo tí ó dá. Tí ẹ máa wá áńgẹ́lì, á rí i pé èyí ló fà tẹ́ pé Lúsífẹ́rì ó fi jẹni tí inú rẹ̀ fi ru sókè láti gbé ogun dìde, láì sọ wípé òun ò faramọ́, òun ò ní gbọ́, òun ò ní gbà, kò sí tẹ́ òun lọ́rùn. Fún ìdí èyí, òun ó gbé ìtẹ́ rẹ̀ ga ju títí Ọlọ́run lọ. Nítorí pé Paul sì jẹ́ wípé ènìyàn tọ́lọ́run dá káyìn ni wọ́n wà jẹ́ni tí wọ́n máa ṣàkóso gbogbo, débi pé tó tún fi mọ́ àwọn tí àwọn tó ń jẹ́ áńgẹ́lì.
Eléyìí jẹ́ number one. Number two, ó tún wá dá wọn ní àwòrán ara rẹ̀. Àwọn gẹ́gẹ́ táwọn ti wà pẹ̀lú àgàgà Lucifer gẹ́gẹ́ fúnra rẹ̀ tó di Sátánì táwọn sọ lóko pa, a rí pé táwọn sọ lóko lójoojúmọ́ ni, táwọn fi ń ṣépè lójoojúmọ́ ni. Òun gẹ́gẹ́ fúnra ara rẹ̀ gẹ́gẹ́ tó wá ti wá tó aburú, òun gẹ́gẹ́ tó bá yẹ kó tẹ̀lé kan ní àwòrán ara rẹ̀, òun orí òun ló yẹ kó ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n kò ṣe. Ọba tó yẹ pé àwọn ènìyàn tó dákẹ́yìn ní àtọwá mọ̀ sí ìdájọ́ rẹ̀, a rí pé èyí ló fà ìbínú àti ìrònú Sátánì àti òpin náà kò sí tọ́jọ́, àfi kó wọ́n gba ipò tó ju títí Ọlọ́run lọ. So ìfẹ́ ńlá ni èyí tọ́lọ̀ fi fèmí àti ẹ tó fi dá wa ní àwòrán ara rẹ̀ láti ṣe kíni, láti jẹ́ àkọ́bí. Kí là ń pè ní àkọ́bí? Àkọ́bí òun lẹni tá a mọ̀ kó gbogbo tí ń ṣe ogún lé lọ́wọ́, tá a mọ̀ kó gbogbo tí ń ṣe ohun tí ń ṣe ẹbí lọ́wọ́. Àkọ́bí òun lẹni tá a mọ̀ ń pè ní bàbá, ní nítorí pé kíni, lẹ́yìn bàbá òun ló ó tún kù. Àwọn ìbátan tí wọ́n ń pè àkọ́bí ní ọ̀rẹ́ bàbá, wọn yìí sábà pè ní ọmọ, nítorí pé kíni, wọ́n sọ wípé lẹ́yìn bàbá òun ló ti kíni, òun ló tún kàn. Ṣùgbọ́n tọ́ba wa jẹ́ bẹ́ẹ̀ tí ń pè àkọ́bí rere, wá sọ fún mi báwo ló sì fẹ́ jẹ́ alákòóso rere? Ó sì lè jẹ́ àkọ́bí rere láì jẹ́ alákòóso rere láì jẹ́ pé ọba fàyè gba ìfẹ́ sínú ayé rẹ láti mọ ìjọba. Láti jẹ́ àkọ́bí rere, láti jẹ́ àkọ́so rere, láti jẹ́ aláṣẹ àtàlámójútó ohun gbogbo tí Ọlọ́run dá pátápátá, ọgbọ́rọ̀ jẹ́ni tí ó sì kíni, tí ó fẹ̀yìn sílẹ̀ fún ìfẹ́ nínú ayé rẹ láti mọ ìjọba. Mo gbọ́rọ̀ jẹ́ni tí ó fẹ̀yìn sílẹ̀ fún ìfẹ́ nínú ayé mi láti mọ ìjọba. Nípasẹ̀ lè mo ti lè jẹ́ àkọ́so fún gbogbo ohun tí Ọlọ́run dá. Nítorí pé nígbà tí Ọlọ́run dá wa láti jẹ́ àkóso ohun tí Ọlọ́run dá, láti jẹ́ olórí ohun gbogbo tí Ọlọ́run dá, kìí ṣe fún nǹkan méjì, láti mọ mójútó àwọn nǹkan yẹn dáradára, kí àwọn nǹkan yẹn kí wọ́n lè mọ dàgbà sí, kí wọ́n lè mọ pọ̀ sí, kí wọ́n lè mọ bí wọ́n sì mọ rẹ̀ sí. Kìí ṣe yẹn nìkan, kí wọ́n tó wá mọ jẹ́ onínú dídùn aláyọ̀ lójoojúmọ́, láti mọ fi ọpẹ́ àtìyìn fún Ọlọ́run, láti mọ mú wọn súnmọ́ Ọlọ́run, láti mọ sí kí wọ́n sọnù, láti mọ jẹ́ kí Sátánì kó rí àyè wọlé sí wọn lára. Ṣùgbọ́n èmi àti ẹ lónìí, ṣé a ṣì ń ṣe eléyìí gẹ́gẹ́ bí ìfẹ́ àti àṣẹ Ọlọ́run bí? No, ó nira fọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn láti ṣe, nítorí pé kíni, wọn ò fàyè sílẹ̀ fún ìfẹ́ láti jọba nínú ayé wọn. Nígbà tó bá fàyè sílẹ̀ fún ìfẹ́ láti jọba nínú ayé rẹ, wá sọ fún mi ọ̀nà wo lo fẹ́ gbà láti lè jẹ́ bẹ́ẹ̀ ti pé àkọ́so fún Ọlọ́run láti mọ mójútó ohun gbogbo tó dá ní ọ̀nà tí ó gbà fi ògo fún Ọlọ́run, pàápàá jùlọ láti mú kí gbogbo ohun tí Ọlọ́run dá kó máa dá gbogbo ògo àti ìpadà sọ́dọ̀ Ọlọ́run. Ó abájọ tó jẹ́ pé nípasẹ̀ rẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ṣègbè, nítorí pé kí ni, ìwọ gangan fúnra rẹ ò gbà ìfẹ́ láyè láti jọba nínú ayé rẹ. So ọwá jẹ́ ọwá sọ ọ́ jẹ́ tó jẹ́ pé kí ni, Sátánì àti àrékérekè rẹ̀ àti ẹ̀tàn rẹ̀ ni wọ́n jọba nínú ayé rẹ̀. Dípò kó máa ran àwọn ènìyàn lọ́wọ́ láti máa súnmọ́ Ọlọ́run, láti máa rìn nínú ìfẹ́ Ọlọ́run, kí ló ń ṣe? Ó ń ran àwọn ènìyàn lọ́wọ́ láti máa kó níwájú Ọlọ́run àti láti máa rìn sínú ìgbẹ́, inú igbó, inú òkùnkùn, èyí tí ń ṣe ojú ọ̀nà Sátánì àti àrékérekè rẹ̀. Gbọ́, àkọ́kọ́ ni fún èmi àti ẹ láti jí lójú oorun, láti mú kí ìwà kó sí, ká má bàa di ẹni tí ó kí ni kò ní rí ààbò rere jẹ níkẹyìn. Ìjọ pé níkẹyìn mo gbọ́dọ̀ rí ààbò rere jẹ, ọ gbọ́dọ̀ rí ààbò rere jẹ, ẹnì kọ̀ọ̀kan wa gbọ́dọ̀ rí ààbò rere jẹ níwájú Ọlọ́run lórí ohun gbogbo tí ó dá pátápátá. Nítorí pé ó ti fi ẹnì kọ̀ọ̀kan wá ṣe lórí ohun gbogbo tó dá láti lè ṣàkóso wọn lọ́nà tí ó gbà fògo fún òun Ọlọ́run alààyè. Tó bá lè ṣàṣeyọrí òrèrè ayọ̀, òun ló mú kí o jẹni tí ń gba ẹ̀bùn rere, ẹ̀bùn pípé èyí tí ń wá láti òkè, láti orí tẹ̀mí mọ́ wá, láti ọ̀dọ̀ Ọlọ́run alààyè wá. Àní ẹ̀bùn pípé ni èyí tó jẹ́ pé kí ni ntí àti inú mọ́lẹ̀ Ọlọ́run alààyè wá, èyí tí ẹnikẹ́ni ò lè ṣe pàṣípààrọ̀ rẹ̀, number one, èyí tí ẹnikẹ́ni ò lè fi bẹ́ẹ̀ tí ń pè kò lè gba, kò lè sọ di ẹbu, kò lè sọ di ohun tí ọ̀dà ẹ̀yẹn kọ́pì. A rí i pé a sọ wípé kí ni gbogbo nǹkan tí à ń sí wọ́n ń ṣe nínú ayé òde òní, àwọn ṣìn wọ́n ń ṣe àyídáyídá rẹ̀ láti máa ṣe èyí tí ò dára gidi ó wà, èyí tí èsì gidi wà. Ṣùgbọ́n tí ọba gba ìfẹ́ láàyè láti jọba nínú ayé rẹ̀, ó rí wípé kí ni ó lè jẹ́ àkọ́so rere fún Ọlọ́run, àkọ́bí rere fún Ọlọ́run, láti mọ mójútó gbogbo tí Ọlọ́run dá lọ́nà tí ó gbà fògo fún Ọlọ́run, nínú ìwà mímọ́, nínú ìfẹ́, nínú òtítọ́, nínú òdodo, nínú rere, nínú ìwà pípé, nínú ìbẹ̀rù Ọlọ́run. So nígbà tó bá wá ń ṣe léyìí, á rí i pé yóò wá sọ ọ́ dẹ́jẹ́ pé kí ni ojoojúmọ́ òrèdòrè ọmọ gba ẹ̀bùn mímọ́, ẹ̀bùn pípé, ẹ̀bùn rere, èyí tí ẹ jẹ́ kí ni ẹnikẹ́ni ò lè pààrọ̀ rẹ̀ mọ́ lọ́wọ́, ẹnikẹ́ni ò lè sọ di bẹ́ẹ̀ ti pè àyídà mọ́ lọ́wọ́. Àní ní lábẹ́ bó ti wù kó rí, ìgbàgbọ́ lọ́mọ gba àwọn ẹ̀bùn yẹn. Ó Rí pé ayé rẹ yóò àmọ́ gbòòrò fún rere ojoojúmọ́, ògo rẹ yóò mọ yọ tuntun, yóò mọ tán tuntun ní gbogbo ọ̀nà lábẹ́ bó ti wù kó rí. Gbọ́, tó bá lè gbà kí ìfẹ́ jọba nínú ayé rẹ, ó jẹ́ àwòkọ́ṣe rere, ó jẹ́ ẹ̀bẹ̀rẹ̀ sí pé àkóso rere láti mọ jálábòótó rere fún gbogbo tọ́lọ́run dá. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bó bá ṣe ń jẹ́lẹ̀ yìí, ó rí wípé gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ wípé ọdún tuntun, ògo tuntun, ojoojúmọ́ ni ògo rẹ yóò mọ yọ sí, ó sì mọ gbòòrò ní tuntun. Wá wo kọ̀ wá sẹ́ni náà bó ti wù kó lágbára tó, yálà ó jẹ́ ní pé kò jẹ́ ní pé, yálà jọ ojólógùn kò jólógùn, ẹni yòówù kó wù kó jẹ́, tó bá ṣèṣì gbé, tó bá ṣàṣàrò gbégbèsè kan nípa rẹ̀ níbi gbogbo tó bá ṣàjọ, gbogbo tó bá kójọ nípa rẹ̀ níbi yóò rí kójọ o. Ṣùgbọ́n nígbà tó bá lò ọ̀rọ̀ náà yóò wá sí ìmúṣẹ tó sọ wípé kí ni gbogbo nǹkan tá a bá ṣiṣẹ́ níbi òun ó yí padà, yóò sọ di rere fún ọ. Ṣùgbọ́n àwọn tí wọ́n ṣiṣẹ́ ibi yẹn yóò wá mú kí ibi yẹn kó padà lórí wọn. Sórí wípé kí ni kò sí tó dára, kò sí tó dáa tó, kò sí tó pé tó kó jẹ́ni tó fi ìfẹ́ kó fi àyè gba ìfẹ́ láti mọ jọba nínú ayé rẹ̀. Ìyẹn ìfẹ́ òtítọ́. Gba ìfẹ́ láyè láti jọba nínú ayé rẹ̀. Tó bá ti gba ìfẹ́ láyè láti jọba nínú rẹ̀, ó rí wípé kí ni ìwọ gangan fúnra ara rẹ̀, ó mọ̀ dájúdájú wípé Ọlọ́run fẹ́ràn rẹ ju bí ìwọ gangan sí lérò pé ó fẹ́ràn rẹ lọ. Nítorí pé kí ni ó máa rí ojúṣe rẹ gẹ́gẹ́ bí ohun tó tọ́ àti ohun tó yẹ, ó sì pé yóò sì máa rọ̀ lọ́rùn. Mọ́ gbàgbé, ó rí wípé nígbà gbogbo ohun gbogbo tí àwọn kan bá ń fi agbára káká ṣe, ìrọ̀rùn àti àti dúdùn ni wọ́n mọ̀ fi ṣe. Ìgbà gbogbo lórí ìyá àwọn wá sọ lẹ́nu tó sọ wípé kí ni òkè tí alágbára gùn tó mí hẹlẹ́, òkè tí alágbára gùn tó mí hẹlẹ́, òun lọ́mọ lọ́rùn gùn tó fàyọ̀ wá sílé. Òkè tí alágbára gùn tó mí hẹlẹ́, ọ̀nà tó gbọ́rọ̀ mi gbà ó jẹ́ yanu, ọ̀nà tó gbọ́rọ̀ mi gbà ó jẹ́ yanu, ọ̀nà tó gbọ́rọ̀ mi gbà ó rú ọ̀tá lójú, ọ̀nà tó gbọ́rọ̀ mi gbà ó jẹ́ ìyanu. Kò sí tàbí ṣùgbọ́n bí yóò ṣe rí fún ọ nìyẹn. Àwọn ọ̀tá wọn mọ̀ kóra wọn jọ nígbà gbogbo lọ́jọ́ gbogbo lórí ọ̀rọ̀ ayé rẹ. Wọ́n mọ̀ dẹ tàkúté sílẹ̀ fún ọ nígbà gbogbo ní gbogbo ọ̀nà. Wọ́n mọ̀ gbẹ́ kòtò sọ́yẹ̀ sílẹ̀ síwájú lójú ọ̀nà rẹ gbogbo. Bẹ́ẹ̀ náà ni wọ́n mọ̀ dìde ogun tuntun lójoojúmọ́. Ṣùgbọ́n kò sí ọ̀kankan tí yóò ṣe ọ níbi níwọ̀n bá tó bá ti jẹ́ kíni tó gba ìfẹ́ láàyè láti jọba nínú ayé rẹ̀. Kí nìdí? Nítorí pé kíni Ọlọ́run tó dá ọ nípa ìfẹ́ ara rẹ̀ nínú ọ̀rọ̀ òtítọ́ rẹ̀ yóò mọ̀ gbé ọ lékè. Ó wàá di ẹni tó yẹ pé kíni ẹnikẹ́ni kò ní lè ṣe ọ níbi. Gbogbo ẹni tó bá ń robi sí ọ, ibi ní ọmọ jẹ́ tirẹ̀. Gbogbo ẹni tó bá pè ọ lẹ́jọ́, òun gangan fúnra rẹ̀ ní ọmọ bọ́ sínú ìdálẹ́bi ara rẹ̀. Bẹ́ẹ̀ ni ẹni tó bá ní kó lọ sí ìgbèkùn, òun náà fúnra rẹ̀ ní ọmọ lọ sínú ìgbèkùn. Ó ti di àpáta ìdìgbòlù nínú Ọlọ́run. Ìjẹ́ pé ẹni tó bá kọlù ọ, afọ tuntun. Èké tó bá sì kọlù báyìí, alọ́lùlù. Wọn bí yàrá yòó tó ń da tó bá dúró lójú ọ̀nà rẹ̀ láti sọ pé òun fẹ́ dá ọdún, òun fẹ́ dúró lójú, òun fẹ́ di ọ lọ́wọ́, òun fẹ́ mú kí ọdún 2024 yìí kó tó lọ lásán mọ́ ọ lọ́wọ́. Àtẹ̀pá àtẹ̀gbé àti àlọ́lùlù ni ó jẹ́ láti rẹ́sẹ̀ rẹ̀ tí ó bá lè jẹ́ ẹni tó ṣe kíni tí ó fi ìfẹ́ tó fún ìfẹ́ láàyè láti jọba nínú ayé rẹ̀ nígbà gbogbo. Ó sì pé gbogbo ọ̀rọ̀ wọ̀nyí yóò wá sí ìmúṣẹ nínú ayé rẹ̀. 2024, ọdún tuntun, ògo tuntun, ètò tọ́lọ̀ ní fún ayé rẹ̀ àti èmi nìyẹn. Ògo jaburata, ògo rẹpẹtẹ, tẹ́nìkẹ́ kò lè ṣe àìdá ìdá rẹ̀, tẹ́nìkẹ́ ló pààrọ̀ rẹ̀. Ṣùgbọ́n ohun tó nídìí láti mú kòkòrò kọ́ wá sí ìmúṣẹ, òun náà ní wípé kíni gba ìfẹ́ láàyè láti jọba nínú ayé rẹ̀. Gba ìfẹ́ láàyè láti jọba nínú ayé rẹ̀. Gba ìfẹ́ láàyè láti jọba nínú rẹ̀. Èyí ni ó mú kí ìrìn àjò 2024 kó jẹ́ ìrìn àjò pátápátá fún ọ. Èyí ni ó mú kí ìrìn àjò rẹ ní gbogbo ọjọ́ ayé rẹ kó jẹ́ èyí tó ṣe mú yangàn, tó jẹ́ pé ní ìkẹyìn wàá gbọ́ káàbọ̀ ọmọdọ̀ rere nínú tinuwa ẹ bọ́ sínú ayé Olúwa rẹ, kò sì mọ yan fada, nítorí pé kíni kò sí ìdálẹ́bi kankan fún ọ. So bó ṣe ń ṣe lé, bó ṣe ń gbọ́ ọ̀rọ̀ yìí, tèmi náà ń gbọ́ ọ̀rọ̀ yìí, àti èmi àti ẹ̀yin, agbára àti okun tẹ́nì kankan wa nílò láti lè mú wa ṣiṣẹ́, láti lè gba ìfẹ́ láàyè, láti lè mọ jọba nínú ayé ẹnì kankan wa. Ọlọ́run gbé wọ ẹnì kankan wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Paríparí rẹ̀, ìjọba ọ̀run àníjẹ̀dá àwátì níbẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dúpẹ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọ̀rọ̀ agbára rẹ̀ ètò ọ̀tún fi bọ́ mi lówùúrọ̀ yìí láti lè mọ gba ẹ̀bùn pípé, ẹ̀bùn títọ́ látọ̀dọ̀ látòrí tẹ̀mí mọ̀ rẹ wá. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi ayérayé, bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé ṣe ó fún oore ọ̀fẹ́ àtànú tí mo torí gbà lọ́dọ̀ rẹ láti lè kọ́ mi ní ọ̀rọ̀ rẹ, láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, láti lè gbọ́ ohùn rẹ, láti lè bá mi sọ̀rọ̀, láti lè gba ẹ̀bùn pípé àìní láti àkókò lọ, àìní ẹ̀bùn mímọ́, àìní ẹ̀bùn rere láti orí tẹ̀mí látòkè wá. Olúwa ọmọ ṣe o, alágbára ọmọ ṣe. Mo mọ rírì rẹ, Ọlọ́run ayérayé, mo mọ rírì tuntun rẹ lórí ayé mi, Ọlọ́run ògo. Bàbá, ní orúkọ Jésù, gba ọpẹ́ àti ìyìn. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn. Olóore ọ̀fẹ́, gba ọpẹ́ àti ìyìn. Àjùlọ, gba ọpẹ́ àti ìyìn. Ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣe. Ní gbogbo ọ̀nà mo gbé orúkọ rẹ ga. Ní gbogbo ọ̀nà mo yin orúkọ lógo. Ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣe. Àní gbogbo ọ̀nà mo gbé orúkọ rẹ ga. Ọlọ́run ìyanu, bàbá, gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ìfẹ́ látọ̀ fẹ́ mi tó fi fẹ́ kí n sọnù, tó fi ń sí mi níyè nígbà gbogbo láti mọ̀ kí ni ojúṣe mi níwájú Ọlọ́run ara àti ìdí tó fi dá mi sínú ayé àti àwọn ìgbésẹ̀ tó yẹ kí n gbé láti lè rí ojúṣe yẹn ṣe ní àmúnira kan dání. Bàbá, gba ọpẹ́ àti ẹ̀mí. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yàn lógo, mo sọ wípé ṣe èyí fún ìfẹ́ tó ga tuntun ìjọba ẹgbẹ́ tó lójú wọn tó fi fẹ́ mi àyìn láti mọ sí mi ní èyí nígbà gbogbo, láti mọ kí ni ìdí abájọ tó fi dá mi sínú ayé àti kí ni àwọn ojúṣe mi níwájú Ọlọ́run alààyè, àti láti mọ pọ̀ ní agbára tó gbàtí mo láti lè mọ ṣe ojúṣe yẹn. Mo mọ rírò rẹ, mo sọ wípé ṣe, gba ọpẹ́ àti ìyẹn. Ìfẹ́ lá ní èyí, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, èyí tí a pé wọ́n kọ́ mi ọ̀tọ́ mi ò ń jẹun sí mi ní èyí nígbà gbogbo, àyìn láti lè mọ ojúṣe mi tí Ọlọ́run ti torí ẹ̀ dá mi sínú ayé àti àwọn ìgbésẹ̀ tó yẹ kí n gbé àti àwọn nǹkan tó yẹ kí n ṣe. Bàbá, ọmọ ṣe o, ọmọ ọmọ ṣe o, ẹ̀mí mímọ́ ọmọ ṣe o, àtòbíjọ ọmọ sọ wípé o ṣe. Ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, mo yàn lógo àní fún ìtọ́ni àti kọ́ni àti darí rẹ nípasẹ̀ ọ̀rọ̀ rẹ tí wọ́n dá mi tó ọkọ mi tó ń fi mí mọ̀nà nígbà gbogbo, èyí tó ń fẹsẹ̀ mi lọ́ọ̀dọ̀ nínú ìfẹ́ àti agbára rẹ tó ga jù tó tóbi jùlọ. Ògo ní forúkọ rẹ bàbá, ògo ní forúkọ rẹ ọmọ, ògo ní forúkọ rẹ ẹ̀mí mímọ́. Àtòbí jùlọ, bá gba ọpẹ́ àti ìyìn. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn. Olóore ọ̀fẹ́, gba ọpẹ́ àti ìyìn. Ìgbẹ́ àtòpin, gba ọpẹ́ àti ìyìn. Títí ayé lèmi ò mọ̀ yọ̀ ní mọ̀ gbórúkọ fún tíṣe àti orí rẹ wọ̀nyí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ọ̀rọ̀ agbára ni èyí tí wọ́n tún ti sọ nínú ayé mi láti fi ìdí òtítọ́ àti òdodo ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi, láti mọ́ mú kí gbogbo kókó ọmọ jẹ́ tirẹ̀ nígbà gbogbo lọ́jọ́ gbogbo nínú ayé mi. Olúwa, mo dúpẹ́ fún ọ̀rọ̀ agbára àti ọ̀rọ̀ àṣẹ mi èyí tí wọ́n ti sọ sínú ayé mi ní òwúrọ̀ yìí láti lè fi ìdí òtítọ́ àti òdodo ọ̀rọ̀ rẹ múlẹ̀, láti mú kí ayé mi kó máa fi gbogbo gbà kún fún ògo àti ìlógo rẹ àti ẹ̀rí rẹ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ìpadà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Èyí fún ọ̀rọ̀ rẹ bí àtàgbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ tí wọ́n tún ti fi bọ́ mi lówùúrọ̀ yìí, èyí tí wọ́n tún sọ sínú ayé mi láti mú mi pọ̀ ní àkọ́tún rere pápátá, àyìn láti mú mi pọ̀ ní rere, láti mọ gbárí àkọ́tún tuntun, láti mú kí ayé mi kó tún mọ fọ̀ nínú ògo. Ìjẹ́ pé nígbà gbogbo, ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, ẹ̀rí rere ní ọmọ jẹ́ tèmi, ọpẹ́ mi níwájú yóò sì mọ pọ̀ sí, yóò sì mọ ga sí lójoojúmọ́. Mo gbórúkọ rẹ ga, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo gbórúkọ rẹ ga, tóbi jùlọ, mo sọ wípé o ṣé. Ayé, mo sọ wípé o ṣé. Ayé, mo sọ wípé o ṣé. Atóbi jùlọ, mo sọ wípé o ṣé. Olóore ọ̀fẹ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o, àìní fún ọ̀rọ̀ agbára ọ̀rọ̀ àṣẹ tí wọ́n tún ti rọ sí ayé mi, àìní òwúrọ̀ yìí láti tún mú kí ayé mi kó tó gba àyípadà rere ọ̀tun, àìní kó tún mọ pọ̀ lóore, kó tún mọ ṣùṣe rere, àìní kó tún mọ pọ̀ ní ìgbéga, àìní láti lè mọ ní ẹ̀rí rere nígbà gbogbo níwájú rẹ, àìní láti lè mọ yin orúkọ ológo nígbà gbogbo níwájú rẹ, láti mọ gbórúkọ, láti mọ sọ nípa tí o bẹ ní gbogbo ọjọ́ ayé mi. Ògo ní forúkọ rẹ, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Ògo ní forúkọ rẹ, atóbi jùlọ. Olóore ọ̀fẹ́, bàbá, gba ọpẹ́. Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Mo júbà rẹ, mo mọ̀ lóore, mo sọ wípé o ṣé, àgbà ọpẹ́ àti ìyìn mi, o ṣé, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo béèrè fún àánú àti oore ọ̀fẹ́ rẹ. Bàbá, fi àánú àti oore ọ̀fẹ́ rẹ bá mi ṣe, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún o. Bàbá, fi àánú àti oore ọ̀fẹ́ rẹ bá mi ṣe, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí ní onírúurú ọ̀nà yòówù kó mi tí èmi ti gbà ṣe àṣegbó níwájú rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún bàbá. Bàbá, fi àánú àti oore ọ̀fẹ́ rẹ bá mi ṣe, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ àti àṣírí àti ìrékọjá mi jì mí. Ó onírúurú ọ̀nà wo lèmi tí gbà ṣe bá ṣe bó níwájú rẹ? Bàbá, Àánú àti ìrọ̀fẹ́ rẹ ni mo béèrè fún o. Ayérayé o, àánú àti ìrọ̀fẹ́ ni mo béèrè fún o. Bàbá, àní dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Nínú àánú àti ìrọ̀fẹ́ tó ga tó ta tó pọ̀jọ tó ṣe bí jù, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́. Àdárí gbogbo orí kọjá mi jì mí. Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo tí ń ṣàṣìṣe mi jì mí. Olúwa sọ mi di mímọ́. Bójú wọlé látòkè wá, bàbá Ọlọ́run ayérayé, lórúkọ Jésù, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí o. Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo tí ṣàṣìṣe mi jì mí. Olúwa sọ mi di mímọ́. Olúwa, nínú àánú àti ìrọ̀fẹ́ yà wá dá mi láre lórúkọ Jésù Kristi. Ẹ̀yà dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, kó sọ mi di mímọ́ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, ẹni ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, nínú àánú àti ìrọ̀fẹ́ tó ga jùlọ, fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́. Gbogbo bíkíbi tó bá kù sínú ayé mi, iṣẹ́ ọ̀tá, iṣẹ́ òkùnkùn gbogbo, gbogbo tí ó fògo fún Ọlọ́run àìtọ́ wà nínú ayé mi, fà wọ́n tuntun gbogbo gbogbo, kó dáná sun, kó dáná sun wọn, àní kí wọ́n gbé dàní, kí wọ́n di jíjó run láì kù síbi kankan. Ọ̀yà gbogbo tí ń ṣe iṣẹ́ ọ̀tá, iṣẹ́ òkùnkùn kankan gbogbo, àní gbogbo tí ń ṣe ìwà búburú tí ó fògo fún Ọlọ́run àlàyé kọ́mọ̀sí láì nínú ayé mi mọ́, lábẹ́ bó ti wù kó kéré mọ́ tó. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè o, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti ìrọ̀fẹ́ tó ga tó tóbi jùlọ, ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ káfíńrà yà fi wẹ̀ mímọ́, yà fi sọ mi di mímọ́, fi wẹ̀ mímọ́, fi sọ mi di mímọ́, fi wẹ̀ mímọ́, yà fi sọ mi di mímọ́. Ayérayé òkè ní àwọn àkọsílẹ̀ gbogbo tá a kọ nípa mi níbi ní búburú ní àdára, ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ fi pa gbogbo wọn rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ fi pa gbogbo wọn rẹ́. Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ káfíńrà fi pa gbogbo wọn rẹ́. Ayérayé, àní ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ káfíńrà ọ̀yà fi pa gbogbo ẹ̀ láì kó síbi kankan. Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ káfíńrà ni mo béèrè fún, ọ̀yà fi wẹ̀ mímọ́, ọ̀yà fi sọ mi di mímọ́, ọ̀yà fi wẹ̀ mímọ́, ọ̀yà fi wẹ̀ mímọ́. Àní ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ káfíńrà fi wẹ̀ mímọ́, ọ̀yà fi sọ mi di mímọ́. Gbogbo tí ń ṣiṣẹ́ ọ̀tá iṣẹ́ òkùnkùn níbikíbi tó a tún kù sínú ayé mi, àní gbogbo ohun tó lè wà ní ayé mi tó fògo fún Ọlọ́run àlẹ́ tó jẹ́ àwọn ìwà búburú tó ń bẹ lọ́wọ́ mi, tí gbogbo ọ̀yà fà wọ́n tún kò ní ayé mi, àìláì kọ ọyọ kan, àní bó ló kù síṣẹ́, àní gbogbo tó àwọn ohun tí òfògo fún Ọlọ́run tó lè wà ní ayé mi ní àwọn nǹkan tí mò ń ṣe, àbí gbogbo tó lè jẹ́ iṣẹ́ ọ̀tá iṣẹ́ òkùnkùn, àníbi tó dókun láì ibi tó bá kù sí, àní mi ò fẹ́ mọ̀, àní ipò agbára tó wà ní ẹ̀jẹ̀ sínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti òrẹ́fẹ́ rẹ̀, ẹ̀jẹ̀ tó sọ̀rọ̀ àfi fà á túbọ̀ kó ní ayé mi, ọ̀yà rún wọn dáná sun láì kò síbi kan láì kó ohunkóhun kan lẹ́yìn, ọ̀yà àní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ ní Káfárì ní a fi wẹ̀ mímọ́, fi sọ mi di mímọ́. Àní gbogbo tí ṣiṣẹ́ ibi iṣẹ́ búburú, iṣẹ́ tí òfògó wà, gbogbo tí òfògó fún ẹgbẹ́ ayé mi ni, àní gbogbo tí tàbí kọ̀ọ̀kan mọ̀ sí láì láì mọ́ bó sì fògó kéré mọ́ tó, ẹ̀jẹ̀ Jésù yà fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ yà fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù yà fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́ ní orúkọ Jésù Kristi. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti ìrọ̀fẹ́ rẹ, ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ ní Káfárì yà fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́ níwájú ẹnikẹ́ni, níwájú ènìyàn gbogbo yòówù kó wò jẹ́, níbi gbogbo, nígbà gbogbo, ọjọ́ gbogbo, ọ̀yà àdìdá mi láre, ọ̀yà jẹ́ mi sọ mi dẹ̀ láre, ọ̀yà ṣe mi lẹ́yìn láre, ọ̀yà ṣe mi lẹ́yìn láre, ọ̀yà ṣe mi lẹ́yìn láre ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ ní Káfárì mo béèrè fún sẹ́, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti ìrọ̀fẹ́ rẹ, ọ̀yà fi wẹ̀ mímọ́, ọ̀yà fi sọ mi di mímọ́. Àní níwájú ẹnikẹ́ni yóò kó jẹ́ nígbà gbogbo, ọjọ́ gbogbo, níbi gbogbo, Olúwa, àyà sọ mi jẹ́ sọ mi jẹ́ ìdá láre, Olúwa sọ mi jẹ́ ìdá láre, ọ̀yà sọ mi jẹ́ ìdá láre, ọ̀yà sọ mi jẹ́ ìdá láre, ọ̀yà ṣe mi lẹ́yìn ìdá láre sẹ́ nígbà gbogbo, ọjọ́ gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo. Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ Káfárì mo béèrè fún àfi wẹ̀ mímọ́. Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ àfi wẹ̀ mímọ́, ọ̀yà fi dá mi láre ní gbogbo ọ̀nà, ọ̀yà fi dá mi láre ní gbogbo ọ̀nà, ọ̀yà fi dá mi láre ní gbogbo ọ̀nà, ọ̀yà àní fi gba gbogbo tí iṣẹ́ òkùnkùn sọ̀rọ̀ àti iṣẹ́ àwọn ibi iṣẹ́ ayé mi, ọ̀yà fi wú gbogbo tí òfògó fọ́nrán ti gbogbo kó da ayé mi kó tún lánàá, àní kò tó gbọdọ̀ ráyé mi ráyé ayé mi mọ́. Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ Káfárì mo béèrè fún sẹ́, ọ̀yà fi pa gbogbo tí ìṣàkọsílẹ̀ bí búburú àti yòókù tá a kọ nípa mi rẹ, kí gbogbo ògo yóò sì mọ jẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayé rẹ̀, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè di ipò àkóso ohun tí wọ́n tó mi sí ni láti mọ jẹ́ alákòóso ohun gbogbo tí wọ́n lọ dá ní rere, tí ó fi lè jẹ́ àní àkọ́bí rere fún Ọlọ́run alààyè, àkọ́bí rere tó kún fún ìfẹ́ òtítọ́, tó kún fún ìfẹ́ àṣetàn. Olúwa gbé wọ̀ mí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, ayé rẹ gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ìdí mẹ́fì mọ́ pọ̀ ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí àtàgbára àti aṣọ rẹ, àyìn láti lè jẹ́ àkọ́bí rere ní fún Ọlọ́run alààyè nígbà gbogbo, láti lè jẹ́ àní ikọ̀ àti ìrújú àti àkóso rere fún gbogbo tí Ọlọ́run alààyè dá ní rere, àní fún Ọlọ́run alààyè. Bàbá, ọ̀yà kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa gbé Wọ̀ mí lódìdí. Ẹ̀yà kún fún ẹ̀mí àtàgbára rẹ̀ sẹ̀, èyí tí mo fi lè jẹ́ àkóso àní ohun rẹ̀, àní fún ohun tí a ṣe dáa láti mọ ìmútó ohun tí wọ́n lọ́ọ̀rẹ́ jápa wáyé gbogbo, àní láti jẹ́ àkóso rere pátá, láti jẹ́ àkọ́bí rere fún Ọlọ́run alààyè, àní tí sì mójútó gbogbo tí wọ́n lọ́ọ̀ dáadáa bó tẹ̀ bó ṣe yẹ. Ọ̀yà kún fún ẹ̀mí mímọ́, ọ̀yà kún fún agbára rẹ̀, ọ̀yà kún fún ẹ̀mí mímọ́, ọ̀yà kún fún agbára iná ẹ̀mí mímọ́ àti agbára láti mọ̀ pọ̀ ní àkọ́sọ ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí àti àṣẹ rẹ̀, láti mọ̀ jẹ́ àní àkọ́bí rere fún Ọlọ́run alààyè, èyí tí mójútó gbogbo tí wọ́n lọ́ọ̀ dá pátá bó tó àti bó ṣe yẹ lọ́nà tó tà lọ́nà tó yẹ. Ọ̀yà kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, ọ̀yà kún fún agbára rẹ̀, ọ̀yà kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, ọ̀yà kún fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè jẹ́ àkọ́bí rere tó kún fún ìfẹ́ òtítọ́ àti òdodo tí ò ní ẹ̀tàn kankan nínú, láti lè jẹ́ alámòjútó rere fún ohun gbogbo pátápátá tí wọ́n fi mí ṣe olórí lé lórí, tí wọ́n ti torí wọn dá mi sínú ayé, láti lè rí àbọ̀ rere jẹ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà bàbá ya gbé wọ̀ mí lódìdí o. Àyà láti mọ wá wọn mú mi pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí àtàgbára àtàṣe ní ọ̀tún, àyà láti lè jẹ́ àkọ́bí rere èyí tó kún fún ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo, ìfẹ́ àìṣẹ̀tàn, láti lè jẹ́ alákòóso àti alámòjútó rere àní fún gbólórí gbogbo tí wọ́n lọ́wọ́ rẹ̀ fi mí jẹ lórí sẹ́, àyà lórí gbogbo tí wọ́n fi láti jẹ́ alákòóso àti alámòjútó rere sẹ́, àti àwọn tí wọ́n ti rí ọjà mi sọ láti lè jẹ́ alákòóso àti alámòjútó rere, àyè láti lè ráàbò rere jẹ́ ní ìkẹyìn fún Ọlọ́run alààyè. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Èyí náà mi mímọ́ àti agbára ni mo bèrè fún agbéwọ̀ mi lódìdí. Èyí náà mi mímọ́ àti agbára ni mo bèrè fún agbéwọ̀ mi lódìdí. Èyí náà mi mímọ́ àti agbára mo bèrè fún agbéwọ̀ mi lódìdí. Ayérayé ò kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀, àyè láti mọ pọ̀ ní àkọ́sọ ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí àti àṣẹ rẹ̀, àyè láti mọ gba ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo láyè láti mọ jọba ní ayé nígbà gbogbo, àyè láti mọ pọ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní ọ̀tún ní ọ̀tún ní ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo ni, láti jẹ́ àkọ́bí rere fún Ọlọ́run alààyè, èyí tó ṣe mú yangàn fún Ọlọ́run alààyè, láti mọ jẹ́ alákòóso rere àti aṣojú rere àìlórí ohun gbogbo tí Ọlọ́run ẹ̀dá ìjẹ́ pé nípa ẹ̀tọ́ bá yá àní àbí ó ràbọ̀ rere jẹ́ fún Ọlọ́run alààyè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára rẹ. Iná ẹ̀mí àti agbára rẹ àmúwa gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ẹ pé nígbà gbogbo ní ọ̀tún ní ọ̀tún lèmi ọmọ pọ̀ ní ọgbọ́n, èmi ọmọ pọ̀ ní ìmọ̀, èmi ọmọ pọ̀ ní òye, láti lè mọ rí àbọ̀ rere jẹ́ fún Ọlọ́run alààyè ní òrèdóòrè lórí ohun gbogbo tí wọ́n fi mi jọba lé lórí, láti lè mọ rí àbọ̀ rere jẹ́ nígbà gbogbo. Ohun tọ́lọ́run ti torí ẹ̀ dá mi sínú ayé, ohun tọ́lọ́run ti torí ẹ̀ dá ọ sínú ayé, o gbọ́dọ̀ mọ rí àbọ̀ rere jẹ́ lórí ayé nìkọ̀ọ̀kan wọn. Èyí tó fi jẹ́ wípé ó pọn dandan fún ọ, ó pọn dandan fún mi láti gba ìfẹ́ láyè láti jọba nínú ayé rẹ, láti gba ìfẹ́ láyè láti jọba nínú ayé mi, n kí lè bá rí àbọ̀ rere jẹ́. Nítorí pé nípa kífẹ́ ọkọ mọ jọba nínú ayé mi ni mo ti lè mọ ojúṣe mi tọ́tọ́ àti láti mo sì lè mọ ṣe wọn lọ́nà tọ̀tọ̀ lọ́nà tó yẹ láti mú kí ògo àti nǹkan jẹ́ tọ́lọ́run, láti mú kí lè jábọ̀ rere. So káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi mọ pọ̀ ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí àti agbára rẹ̀, láti mọ gba ìfẹ́ òtítọ́ òdodo láyè láti mọ jọba nínú ayé mi, láti lè mọ rí àbọ̀ rere jẹ́ nígbà gbogbo lórí ohun gbogbo tí wọ́n fi mi tó fi mi ṣe olórí àtàlákòóso lé lórí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè bàbá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún ayérayé gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Ní orúkọ Jésù, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún fún agbára rẹ, èyí tí mo fi mọ̀ pọ̀ ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí àti àṣẹ àti agbára rẹ, àì láti mọ gbilẹ̀ sí nígbà gbogbo nínú rẹ, láti mọ jára sí nínú rẹ nígbà gbogbo, pàápàá jùlọ àì láti mọ pọ̀ ní ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo, ìfẹ́ àìṣẹ̀tàn nígbà gbogbo nínú ayé mi, láti mọ kí ìfẹ́ òtítọ́, ìfẹ́ kó tó máa mọ jọba bó ṣe jọba náà, kó tó mọ gbèrè, kó tó mọ gbòòrò sí bó ṣe gbèrè lọ, láti mọ jẹ́ alákòóso àti olórí àti alágbó àtàbòjútó rere àní fún Ọlọ́run àlẹ́ lórí gbogbo tí wọ́n fi mí dá, láti mọ rí àbọ̀ rere jẹ́ nígbà gbogbo ọjọ́ gbogbo níwájú Ọlọ́run alààyè lórí gbogbo tí Ọlọ́run àyè fi mí jọba lé lórí, àní lórí gbogbo tí wọ́n kó ti láti mọ ṣàkóso. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Iná mi mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Iná mi mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Iná mi mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Iná mi mímọ́ àti agbára rẹ lọ, Olúwa gbé wọ̀ mí lójijì. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, kún mi fún agbára rẹ. Ó yá kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára rẹ. Ó yá kún fún ẹ̀mí mímọ́ Rẹ ẹkùn fagbára rẹ èyí tí mo fi mọ pọ̀ ní àkọ́tún ọgbọ́n ìmọ̀ òye àti mísà àtàgbára àti àṣẹ rẹ láti mọ mú kí ìfẹ́ tó àfìdó kó túbọ̀ mọ jọba náà bó ṣe jọba lọ pápátá. Ìfẹ́ tó àìfòdodo tí ò ní ẹ̀tà àtàrí kankan ló kó fi mọ jọba náà bó ṣe jọba lọ. Àì láti ṣe mí ní àkọ́jọ àní aṣíwájú rere, ikọ̀ àti ìrújú rere, àìní àmbásádọ̀ rere fún Ọlọ́run alààyè, láti mọ jẹ́ alábòjútó rere fún gbogbo tí wọ́n fi mi jọba lé lórí, àì láti lè mọ rábọ̀ rere jẹ́ nígbà gbogbo lọ́jọ́ gbogbo nínú ayé mi títí dé ọjọ́ ìkẹyìn. Bàbá kún fún ẹ̀mí àtàgbára rẹ sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Káwọ́ méjèèjì sókè. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí jẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, èmi ò fi lè mọ pọ̀, èmi ò fi lè mọ jẹ́ iná àrá àti àpáta jìbò nínú rẹ láti mọ ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọ̀tá, iṣẹ́ òkùnkùn àti ègún àti ìpè àti májẹ̀mú gbogbo ọ̀run, Sátánì àti àrékérekè rẹ̀, àní fi mọ tẹ̀ wọ́n bá fi mọ lọ̀ wọ́n lórí ní gbogbo ìgbà ní gbogbo ojú ọ̀nà mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, orúkọ Jésù Kristi.
Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí.
Iná ẹ̀mí àti agbára Olúwa gbé wọ̀ mí.
Bàbá àdì ní àkọ́tún túbọ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára àti ọgbà àti ìgbà tó rẹ̀ ṣe ayé àtúbọ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè jẹ́ àpáta ńlá ìdìgbòlù nínú rẹ̀ pátápátá, èyí tí mo fi lè jẹ́ iná àti àrá jóni pátápátá nínú rẹ̀ nígbà gbogbo ọjọ́ gbogbo tí àti wà lọ nínú ayé mi.
Lákọ̀tún Olúwa kún mi fún ẹ̀mí àtagbára. Ayérayé kún mi fún ẹ̀mí àtagbára. Èyí
Àì láti mọ ọrùn gbogbo tí ṣiṣẹ́ ọ̀tá iṣẹ́ òkùnkùn táwọn ẹ̀ríkà níbi ayé gbogbo rẹ̀ pátápátá. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún, agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún, agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ Olúwa gbé wọ̀ mí lódìdí. Ó nínú rẹ̀ ya sọ mi di iná àrá àpáta ìjìgbòrò bí ká dùn rẹ̀ láti mọ ọrùn gbogbo tí ń ṣe ìyà ọ̀tá ìka ọ̀tá ìlú gbogbo pápátá ní ojú ọ̀nà mi, àní gbogbo tí ń pa àwọn ní ayé olóńgbà ní àfi ogun jáde ayé mi, kí gbogbo wọn àní kí wọ́n di àtẹ pàtàkì bí láti ṣe mi, kí wọ́n di ìjọ orun pápátá ní ojú ọ̀nà pátá. Olúwa kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, iná ẹ̀mí àti agbára rẹ̀ lórí agbé wọ̀ mí lódìdí ní orúkọ Jésù Kristi.
iná ẹ̀mí àtagbára Olúwa gbé wọ̀ mí.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Káwọ́ méjèèjì sókè. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mi fi lè jẹ́ ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá fún gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní ìka ènìyàn, àwọn ẹni ènìyàn búburú, Sátánì àtàrí kérékéré, pàápàá jùlọ àní láti mọ bàṣẹ wọn jẹ́, láti mọ tú àṣírí wọn síta nígbà gbogbo, láti mọ mú kí àṣírí wọn kó mọ̀ ṣe bò. Kọ́ mi fún ẹ̀mí àtàgbára jẹ́ pé gbogbo ìgbésẹ̀ wọn níbi ni orí ara wọn ni ọmọ yí lé lórí, yẹn pé ìjọ mọ mú ọ̀rọ̀ rẹ wá sí ìmúṣẹ wípé kíni wọ́n mú ẹ̀jẹ̀ ara wọn ní àmú yóò bí ọtí wájú, wọ́n sì mọ jẹ́ ara wọn ní àjẹrun. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, agbówọ̀ mi lódìdí.
Iná ẹ̀mí àtagbára mo béèrè fún Olúwa gbé wọ̀ mí.
Ayé ẹ̀kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, àjùlọ kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ.
Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀.
Àní nínú rẹ ẹ wá sọ mi di ẹ̀rù ńlá, àní jìnnìjìnnì ńlá, àní fún gbogbo àwọn ẹni ẹni búburú, àwọn ẹni kòkó, àwọn ìka, àwọn ẹni Sátánì àtàrí kéré gbogbo tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé ànígbà gbogbo ọjọ́ gbogbo gbogbo ọ̀rọ̀ tí wọ́n lọ sọ yóò mọ̀ wá sí ìmúṣẹ wípé kí ni gbogbo ẹ tó bá kó àjọpọ̀ nípa tèmi níbi àní ẹ̀jẹ̀ ara wọn ni yóò mọ̀ mu ní àmúyẹ bí ọtí wá dúdú, ẹ̀rọ ara wọn ni ó sì mọ̀ jẹ ọdún pátápátá ní pátá kò síbi kankan.
Olúwa fún ẹ̀mí àtagbára rẹ̀. Nínú rẹ̀ Olúwa sọ mí di ẹ̀rù ńlá jìnnìjìnnì ńlá. Àwọn ẹni búburú, àwọn ẹni ìkà. Jésù. Gbogbo ọ̀rọ̀ tí Ọlọ́run sọ yóò mọ̀ wá sí ìmúṣẹ láyé mi. Agbára wọn tẹ́ kóra
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àìríṣẹ́ gbogbo ìgbésẹ̀ tí wọ́n bá gbé, àní orí ara wọn náà ni wọ́n mọ̀ yé lóore.
orúkọ àwọn ọmọ ìjà ara wọn mọ̀ jẹran ara wọn. Iṣẹ́ gbogbo tí wọ́n bá gbẹ́, àwọn ni ó tẹ̀lé wọn lórí.
Gbogbo kòtò tí wọ́n bá gbé, àwọn tí ara ní ọmọ wa yọmọ ti sunu rẹ̀. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti jẹ́ ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá fún gbogbo àwọn ẹni bí ẹni gbogbo àwọn ènìyàn búburú Sátánì àtàrí kiri rẹ̀ tó bẹ́ẹ̀ débi wípé àníṣe orúkọ mi ò ní fẹ́ gbọ́, ohùn mi àní bí tí wọ́n wà ò ní fẹ́ gbọ́, nítorí pé àní gbogbo bí àti gbogbo orúkọ mi ẹ̀rù ńlá àti jìnnì ọmọ bò wọn, àní bí àti gbogbo ohùn mi àní wọ́n mọ̀ dàbí òkú.
Gbogbo kòtò tí wọ́n bá gbẹ́, àwọn náà ni wọ́n kó sínú bàbá. Láti jẹ́ ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá gbogbo orúkọ mi
Olúwa kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, èyí ẹ̀mí àtàgbára rẹ̀, èyí tí àkìjí lọ́wọ́ tí àkìjí náà tí àkìjí dàkó, èyí tí àkìjí lọ́nà tí àkìjí òbí sí Olúwa gbé wọ̀ mí lójijì. Bàbá kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀ sẹ́, Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ̀, bàbá kún fún ẹ̀mí àtàgbára rẹ̀. Nínú rẹ̀ aṣọ mi jẹ́ ẹ̀rù ńlá àti jìnnì ńlá àní fún gbogbo àwọn ẹni bí àwọn èèyàn búburú àwọn gbogbo ìjẹ́ pé gbogbo tí wọ́n bá wà àní bá ti wọ́n sọ gbogbo agbára wọn àtàgbára wọn pátápátá, àní wọ́n mọ̀ tó kú, wọ́n mọ̀ tó fún àwọn mọ̀ tó mọ̀ tó fún.
Gbogbo agbára wọn Olúwa sọ dasán.
Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ̀ ní orúkọ Jésù.
Olúwa sọ wọ́n dasán. Olúwa sọ wọ́n dòfo bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Káwọ́ méjèèjì sókè. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti bí gbogbo wa ọ̀yá gbogbo tí ń ṣe eré ẹ̀tọ́ àti pè mí, ọ̀yá kọ́ bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí, àkóso bẹ̀rẹ̀ tẹ̀ mí lọ́wọ́. Láti bí gbogbo wa gbogbo tí ń ṣe eré ẹ̀tọ́ mi pè mí, kọ́ bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí, kọ́ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́, àdìgbò sì bẹ̀rẹ̀ di lílò fún mi. Kí ni ìtumọ̀ rẹ̀? Ìtumọ̀ rẹ̀ ni wípé kí ni gbogbo àwọn tí ẹ̀tọ́ mi àti pè mí bẹ lọ́wọ́ wọn, kí wọ́n bẹ̀rẹ̀ sí wá mi kàn láti kàn mí lára, láti mọ kọ́ ẹ̀tọ́ àti pè mí fún mi. Kò bá sí ní ìjọba òkùnkùn ni o, kò bá sí ní ìjọba ti ayé ni o, gbogbo bí kíbi tí ẹ̀tọ́ mi bá wà, yá kí wọ́n bẹ̀rẹ̀ sí wá mi kàn láti mọ kó mi lọ. Ntí ó bá ṣe wọn ni kó ṣe wọn, àníṣe Kí wọ́n láti mọ kó wọn, kí wọ́n láti mọ kí wọ́n sáré kàbàkàbà, kí wọ́n sáré kébékébé, eré àsádójú bolẹ̀, ìkan mi kankan, ìkan kan sáti mọ́ ṣe ẹ̀tọ́ mi ti ń bẹ lọ́wọ́ wọn, kí wọ́n kó lé, kí wọ́n kó lé mi lọ́wọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún Olúwa gbé wọ̀ mí lódìdí. Ayé rẹ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Ológo tó yògo kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ Olúwa, èyí tí gbogbo ṣíṣe ẹ̀tọ́ mi àti ìpè mi yóò fi lè di gbígbà padà fún mi ṣe. Àní yóò fi bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá láì kọ́ ẹyọkọ lọ́yìn. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Bàbá kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Ní ọgbọ́n dìmọ̀ àti èmi ṣe kí n bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí bẹ̀rẹ̀ sí àyè lójoojúmọ́. Ọ̀yá kí gbogbo ṣíṣe ẹ̀tọ́ mi, àní gbogbo ṣíṣe ìpè mi, àní gbogbo ṣíṣe ayé mi, àní gbogbo ṣíṣe ògo mi, àyà kọ́ bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá láì kùn sí mi kankan. Àní ní orúkọ Jésù Kristi. Àní láti fi gbogbo àníká bẹ̀rẹ̀ sí kó gbogbo ṣíṣe ẹ̀tọ́ mi padà wá fún mi sẹ́. Àníká bẹ̀rẹ̀ sí dá gbogbo ṣíṣe ìpínlẹ̀ àti ẹ̀tọ́ mi padà lé mi lọ́wọ́. Àníká bẹ̀rẹ̀ sí gbogbo ṣíṣe ayé pàpàtà lé mi lọ́wọ́ pàpàtà. Àní lọ́wọ́ ẹni kó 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 àbí kíbi ó kó wa. Àníká bẹ̀rẹ̀ sí dá gbogbo ṣíṣe ẹ̀tọ́ mi padà fún mi. Àní kí bẹ̀rẹ̀ sí gba ire gbogbo pàpàtà. Àní padà padà kí bẹ̀rẹ̀ sí gba gbogbo ṣíṣe ẹ̀tọ́ àti pé mi padà. Àní lẹ́ni yòó kó kó lọ àní káwọ́ ẹbí kíbi ó kó lọ wa. Àní kí bẹ̀rẹ̀ sí dá gbogbo ẹ̀tọ́ àti pé mi padà. Kí bẹ̀rẹ̀ sí gbogbo ẹ̀tọ́ padà. Àní kó sì mọ̀ jí lófin láì mú ní kankan. Bàbá kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà. Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ìjọ pé àní láti fi gbogbo wa gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, pè mí, ire mi, ayọ̀ mi, gbéga àti àṣeyọrí mi gbogbo. Àní bọ́ bẹ̀rẹ̀ sí kó tọ̀ mí wá sẹ̀. Àní bẹ̀rẹ̀ sí kó tọ̀ mí wá. Àní bẹ̀rẹ̀ sí ti gbígbà fún mi láì mú ní àkàndá ní. Àní bẹ̀rẹ̀ sí dúró fún mi nípa agbára àti àṣẹ rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ. Olúwa kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ìjẹ́ pé nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, èmi ò mọ kórè ayọ̀ nípa ìrànlọ́wọ́ àtàtìlẹ̀. Kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ìjẹ́ pé nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, èmi ò mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àní tó dá ìṣẹ́kùn náà ní àkókò àti tó bẹ̀ tí kì yóò sẹ́ láti gbà ìkórè tó kún fún bùkún, ògo, ọlá àti ìwà títóbi rẹ àtòkè wá, ìtí ń ṣe kórè mímọ́, tí ń ṣe kórè rere. Olúwa, ẹ̀yà kún fún ẹ̀mí àti mọ kórè ayọ̀ yìí jẹ́ pé àmọye gbà àwọn ènìyàn, àìlọ́nà igba àwọn ènìyàn wọ́n mọ̀ jàǹfà nínú rẹ̀ tí ayé tí wọ́n gbogbo tí wọ́n gba yípadà rere. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbéwọ̀ mi lójijì. Ayérayé ológo jùlọ, iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbéwọ̀ mi lójijì. Ní àwọn wòlíì Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, Ọlọ́run májẹ̀mú ayọ̀, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ lórí agbéwọ̀ mi lójijì ní orúkọ Jésù Kristi. Ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye, ní ìmísí àti agbára àtàṣe, àwọn ọmọ mi pọ̀ sí àwọn ọmọ mi ta lójoojúmọ́. Àìlátàgbò àìkí mo bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ ní gbogbo ọ̀nà nígbà gbogbo ọjọ́ gbogbo ní àmì tó dá ìṣẹ́kùn náà ní ọkọ̀ àti ìdásílẹ̀ tó bẹ̀ tí kì í tẹ́lẹ̀ ti gbà ìkórè ayọ̀ láti òkè láti tèmi mọ́ wa, èyí tó kún fún ìbùkún rẹ, tó kún fún àṣepé rẹ, tó kún fún ẹ̀bùn rere rẹ, èyí tí kò ní àbàwọ́n kankan. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Iná ẹ̀mí àtàgbára rẹ lórí agbóhùn mi lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ láì tó dẹ̀ tó dẹ̀ ní ọkọ̀ rẹ ṣe tó bẹ̀ tí kò sẹ́lẹ̀ gbà débi wípé àmọye gbà àwọn ènìyàn lọ́nà gbà àwọn ènìyàn àní wọ́n mọ jàǹfà nínú rẹ. Ayé tí wọ́n ló sì mọ gbà yípadà rere, ayé tí wọ́n ló sì mọ kún fún ògo àti lógo rẹ, ẹ̀rí rere yóò sì mọ tẹnu wọn jáde sí Ọlọ́run nígbà gbogbo nípasẹ̀ tí wọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn náà wọ́n sì mọ gbà yí, wọ́n sì mọ gbà yípadà rere. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára rẹ. Iná ẹ̀mí àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Àìláti mọ kórè ayọ̀ àìnító àìsọ́kàn ní ọkùnrin dà sílẹ̀, àìnító bẹ̀ tí kò ní sí àìláti gbà ìkórè ayọ̀ tó kún fún ẹ̀bùn rere àti òkè wa, ìkórè ayọ̀ tó kún fún ẹ̀bùn tó dára, èyí tí ò dábàá tí ò dábàá tẹ́lẹ̀ kí ò lè ṣe pàṣípààrọ̀ rẹ̀. Bàbá kún fún ẹ̀mí àti agbára rẹ ṣe, ẹ̀yà kún fún ẹ̀mí àti agbára rẹ, àyà kún fún ẹ̀mí àti agbára rẹ, ẹ̀yà kún fún ẹ̀mí àti agbára rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ìfẹ́, nínú ìfẹ́ rẹ tó ga tí ẹnikẹ́ni ò lè ṣàkàwé rẹ̀, tí kò sí ohun tá a lè fi wé, ọ̀yá gbogbo tí ń ṣe ọ̀run ṣe rere àti ìbùkún àti ògo mi àti àwọn ilẹ̀kùn yẹn, bá mi ṣí wọn sílẹ̀ fún mi láti sísìn lọ. Ọ̀yá kí ayé kí wọ́n kún kí wọ́n má rí mi níbi tí wọ́n sì rí mi mọ́. Ìyẹn ní pé kí ni mú mi kúrò ní ipò tí ayé tí ń wò mí, ipò lẹ́lẹ̀, mú mi lọ síbi tó ga jù lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ìwọ Ọlọ́run ìfẹ́, ìjìnlẹ̀ ìfẹ́ tó ga jùlọ, tí ìfẹ́ rẹ kò lẹ́gbẹ́, kò lójú ọkọ̀ ní àkàwé, kò sẹ́ni tó lè ṣàkàwé rẹ̀. Ó nínú ìfẹ́ tó ga tó tóbi jùlọ ni mo ṣe ké ní òwúrọ̀ ilé ẹ̀kan sí. Bàbá, Àti pé wọ́n gbọ́rọ̀ ẹ̀ka ju gbogbo orúkọ rẹ lọ. Ọ̀yá gbogbo rere tó tọ́ sí mi, gbogbo tí ń ṣe ilẹ̀kùn ọ̀run ṣe rere àti gbígbà àti ìbùkún mi, gbogbo tí ń ṣe ilẹ̀kùn ògo àti ṣe rere mi àti àwọn ilẹ̀kùn gbogbo, ọ̀yá ṣí wọn sílẹ̀ fún mi. Nítorí ọ̀rọ̀ rẹ tí wọ́n gbéga ju gbogbo orúkọ rẹ lọ. Ọ̀tá ti ní kébì kí ké pè mí sí ké o. Àṣà ti kọ́ àti fìdí rẹ̀ múlẹ̀ pé ní kùtùkùtù òwúrọ̀ ni wọ́n yóò gbọ́ wọ̀ mi. Àyìnbá tí èmi bá ké, ìwọ yóò mú kí àwọn tẹ̀lé kọ́ padà wọ́n sì gbogbo tí ṣe gbẹ̀mí rere fílẹ̀ mi lọ́wọ́. Ìjẹ́ mi ké ní òwúrọ̀ ìbába, ọ̀yá gbogbo tí ṣe ọ̀run ṣe rere ìgbéga àti ògo àti ìbùkún mi àti àwọn ilẹ̀kùn, ọ̀yá ṣí wọn sílẹ̀ fún mi báyìí. Láti àkókò yìí lọ, Olúwa, àìní mú mi kúrò ní ipò táwọn èèyàn ti ń wò mí tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ẹni ẹ̀gẹ́ ni ẹ̀yẹ ni ìrẹ̀lẹ̀. Ọ̀yá mú mi lọ síbi tó ga tó tóbi jùlọ ní orúkọ Jésù. Ìyá ìtayé mi kò yí padà ní pápátá nínú ìfẹ́ ọlá rẹ tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó lójú wọn ni tí kò sẹ́nikẹ́ni tó lè ṣàkàwé rẹ̀. Bàbá, ọ̀yá ṣí gbogbo tí ṣe ọ̀rọ̀ ògo ìgbéga ṣe àti ìbùkún àti àwọn ilẹ̀kùn yẹn pátápátá fún mi tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Ọ̀yá ọ̀rọ̀ ṣe gbogbo ó ṣe àyà ayé mi kò gbà yí padà ní pápátá àkí mi bẹ́ẹ̀ ti pọ̀ nínú ògo nínú ọlá tó ga jùlọ ní orúkọ Jésù. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé o, ìwọ Ọlọ́run ọ̀gá ògo ní gbogbo ọ̀nà, gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, yá rán àṣẹ àti agbára rẹ jáde kí gbogbo ohun tí ìwọ Ọlọ́run àlè dá pátápátá, ohun gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ rẹ, kí wọ́n bẹ̀rẹ̀ sí kóra àwọn jọ wá sọ́dọ̀ mi láti mọ ṣe mí lóore, láti mọ ràn mí lọ́wọ́, láti mọ fún gbogbo tí ayé mi nílò lé mi lọ́wọ́ láì kú ẹyọ kan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá Ọlọ́run ayérayé, wọ Ọlọ́run ọ̀rọ̀, àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ ni mo béèrè fún. Ya rán jáde báyìí ní orúkọ Jésù Kristi. Rán àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ jáde láti àkókò láti sìn lọ. Ohun gbogbo pátápátá tí wọ Ọlọ́run alààyè dá, ohun gbogbo tí ṣiṣẹ́ wọ Ọlọ́run alààyè pátápátá, ó yá kí gbọ́dọ̀ sí kọ́ àwọn jọ láti fi gbogbo onígun mẹ́rin àgbáyé pátá, àyè láti mọ kọ́ àwọn jọ pọ̀ wá sọ́dọ̀ mi, àyè láti mọ ṣe mí lóore, àyè láti mọ ràn mí lọ́wọ́, láti sọ mí di ògo ńlá tó ga tó tóbi jùlọ, àyè láti sọ mí di ẹni òkè gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ ti wí, láti ṣe mí ní ẹni orí àyè tí ò ní wà lẹ́mọ̀ láláì. Ó bàbá, ọ̀yà rán àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ jáde, àyè rán àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ jáde, àti tóbi jù rán àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ jáde. Ohun gbogbo tí wọ́n lọ da pàpàtà, ọ̀yà kún bẹ́ẹ̀ sì kó àwọn jọ pọ̀ sọ́dọ̀ mi sẹ́, àyè láti mọ ọ̀rọ̀ mi, láti mọ ṣe mí lóore, láti mọ gbárùkù sí mi, àyè láti mọ mú ohun gbogbo tí ọkàn mi gbẹ̀gbẹ́ fún mi, láti mọ fi lé mi lọ́wọ́, láti mọ kọ́ tẹ̀mí lọ́wọ́, àyè gbogbo rẹ ni wọ́n yá kó sì mọ wá sí mi sí láì mú ìyàpẹ̀ dání. Bàbá, rán àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ jáde. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ó yá, ẹ gbọ́ gbogbo ẹ̀tọ́ mi àti ìpín mi àti ire mi àti àṣeyọrí mi, ibo lẹ wà? Ẹ bẹ̀ sí kàn mí lára. Àti kọ́ nípa tèmi wípé ọdún tuntun, ògo tuntun. Ó yá, ìwọ ògo ayé mi, ó yá mọ́ yọ tuntun ní ọ̀tun tuntun àti wá lọ. Ní ọjọ́ kọ̀ọ̀kan, bí ọjọ́ kọ̀ọ̀kan ṣe ń yọ tuntun, ó yá bẹ̀rẹ̀ sí yọ tuntun fún mi. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti mi àti ìpín mi, ó yá bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó yá, ẹ gbọ́ gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ire mi, ayọ̀ mi, ìgbéga mi, ògo mi, níbi gbogbo tẹ̀ wá ní orúkọ Jésù Kristi. Ayá ẹgbẹ́ra báyìí, ẹ bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá, ẹ bẹ̀rẹ̀ sí wọlé padà sínú mi. Àdébí tí mo ní ni mo ké o ní orúkọ ti Jésù Kristi, nípa agbára àti àṣẹ Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́ mẹ́ta lọ́kan, ní orúkọ Jésù Kristi. Ẹ padà sínú ayé mi báyìí, àní ẹ bẹ̀rẹ̀ sí jílò fún mi, ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí jílò fún mi, ẹ padà sínú ayé mi, àní ẹ bẹ̀rẹ̀ sí jílò fún mi ní orúkọ Jésù Kristi. Mo padà ṣe ìwọ ògo ayé mi àti fìdí rẹ̀ múlẹ̀ pé ọdún tuntun, ògo tuntun. Ọ̀yá ní ọjọ́ tó kọ̀ọ̀kan yọ tuntun, ọ̀yá ògo ayé rẹ̀ á máa yọ tuntun lójoojúmọ́, ògo ayé rẹ̀ á máa yọ tuntun lójoojúmọ́, ògo ayé máa yọ tuntun lójoojúmọ́. Nípa àṣẹ àti agbára, ọ̀yá ògo ayé máa yọ tuntun lójoojúmọ́ pẹ̀lú gbogbo ọ̀nà tó lọ́n fi jọ́ ànímọ́ rà àṣẹ àti agbára ọ̀rọ̀ jáde lẹ́sẹ̀. Ọ̀yá ìwọ ògo ayé rẹ̀ á máa yọ tuntun lójoojúmọ́. Gbogbo tí ń ṣe tọ́ mi pè mí rí ayé mi, ọ̀yá bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá, ọ̀yá bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́, ọ̀yá bẹ̀rẹ̀ sí dúró fún mi. Ẹ̀yìn mú ìyá kan dání, ọ̀yá bẹ̀rẹ̀ sí mú mi pọ̀ ní ire nígbà gbogbo ní orúkọ Jésù. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti bí mímọ́ láti Síónì wá, tọ́lọ́run ti gbé kalẹ̀ nítorí tèmi. Kí lohun tó ṣe ìdíwọ́ àti ìdènà fún yín tẹ́ fi tí kàn mí lára láti jíṣẹ́ àyẹ̀mí fún mi? Ilẹ̀ lanu gbé gbogbo wọn mi báyìí. Kí lohun tó ń dá yín dúró láti àkókò ìlọ? Ilẹ̀ lanu gbé wọn mi. Ọ̀yà láti àkókò ìlọ kò sí ìdíwọ́ àti ìdènà àti ìdádúró kankan fún yín mọ́. Ẹ bẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ àyẹ̀mí fún mi, láti sọ mí di ògo ńlá tó ga tó tóbi jùlọ, ògo àgbáyé, láti sọ mí di ẹni òkè tí ò lè wálé mọ́, bí ó sì pé yóò mọ ga sí lójoojúmọ́, láti mọ mú gbogbo rere gbogbo wá sí ìmúṣẹ, àti láti mọ mú mi ṣàṣeyọrí ayọ̀ oore pápá gbogbo. Nítorí pé èyí ni ọ̀rọ̀ àtúntò Ọlọ́run èyí tí a fìdí rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ ayé mi lórí yín. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́, láti Síónì wá, gẹ́gẹ́ bí ó sì wà ní àkọsílẹ̀ nínú ìwé mímọ́, láti jíṣẹ́ ayọ̀ mi fún mi, láti sọ mi di ògo ńlá, ògo àgbáyé pátá tẹ́nikẹ́ni ò lè dáwọ́ àbí gbé pamọ́, láti sọ mi di ogun ńlá tẹ́nikẹ́ni ò lè dojúkọ débi pé wò borí, àní láti sọ mi di àní aláṣeyọrí, àní orere, láti mọ mú orere gbogbo láti mú ṣẹṣẹ ó. Àní kí lóhun tó ń di yín lọ́wọ́ o tẹ́ẹ̀fì sí kẹ́mi láti jíṣẹ́ ayọ̀ mi fún mi? Àní kí lóhun tó ń ṣe ìdíwọ́ àbí dènà fún yín láti ẹ̀mí láti ṣe fún yín? Láti àkókò lọ, ilẹ̀ lànà ó gbé gbogbo wọn ní orúkọ Jésù Kristi. Láti àkókò lọ, ilẹ̀ lànà ó gbé gbogbo wọn ní orúkọ Jésù Kristi. Wọ́n sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé, mo fìdí rẹ̀ múlẹ̀ ní orúkọ tí bàbá mi mọ́, ní orúkọ Jésù Kristi, wípé kò sí ìdíwọ́ àti dènà kankan fún ayé yẹn mọ́. Ọ̀yá, ní orúkọ Jésù, ẹgbẹ́ rẹ̀ bẹ̀ sí kàn mí lára láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Àní ẹ̀bẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi, láti sọ mi di ògo ńlá tó tàn tẹ́nìkẹ́ ló dábọ̀ àbí gbé pamọ́ mọ́, àní láti mọ jẹ́ ògo àgbáyé pápátá, láti sọ mi jẹ́ ní àní ògo ńlá yẹn èyí tí irun gbogbo tí ń jẹ́ ègún ìpà àti gbogbo ogun pápátá àti ìdúró gbogbo ogun pápátá ìsátánì àtàríkèrè tẹ́nìkẹ́ ló lójúkọ́ lé kún òbúrẹ́, láti sọ mi jẹ́ ní òkè orí pátápátá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ sì fìdí múlẹ̀ tí kì í wá tí kò sì wá dáadáa, àní láti sọ mi jẹ́ aláṣẹ orí oore rẹ̀ gbogbo, àní láti mọ gbogbo rẹ̀ ní wá mi sì mú ṣe. Ọ̀yá, ẹ̀bẹ̀ sí kàmí láti mọ jíṣẹ́ mi fún mi o. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́ àti fún mi, àní àti ti gbé yín kalẹ̀ nítorí tèmi látọ̀dọ̀ Ọlọ́run alààyè wa, láti bí mímọ́ wá, láti Síónì wa. Wọ́n sọ̀rọ̀ àṣetẹ̀ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, ẹ̀bẹ̀ sí kàmí láti mọ jíṣẹ́ mi fún mi. Àní ẹ̀bẹ̀ sí kàmí láti mọ jíṣẹ́ mi fún mi. Ẹ̀bẹ̀ sí kàmí láti mọ jíṣẹ́ mi fún mi. Nítorí pé àti kọ́ nípa tèmi wípé kí ni ẹ̀bùn rere àti ẹ̀bùn pípé látọ̀dọ̀ Ọlọ́run alààyè wa, ẹ̀yin láti ti gbé kalẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run alààyè wa láti kọ́ àwọn ẹ̀bùn rere àti ẹ̀bùn pípé yẹn fún mi. Ọ̀yá, ẹ̀bẹ̀ sí kàmí láti mọ jíṣẹ́ mi fún mi. Àní ẹ̀yin gbogbo yòókù kẹ́lẹ́ wa, àní ẹ̀bẹ̀ sí kàmí láti mọ jíṣẹ́ mi fún mi. Nítorí pé Ọlọ́run tó gbé yín kalẹ̀, ọmọ bó lẹ̀sìn jìnnà sí mi tó, ṣùgbọ́n kò wo ọ̀sán sì mọ̀ kẹ́yìn náà lè gbọ́dọ̀ sí. Ọ̀yá, ẹ̀bẹ̀rẹ̀ sí jíṣẹ́ yẹn. Àní kì í ṣe fún bí ó ti gbé fún ògùn àti ológo Ọlọ́run alààyè àti nítorí ògùn àti ológo Ọlọ́run ní ayé títí àti èmi gangan. Ọ̀yá, àní ẹ̀bẹ̀rẹ̀ sí jíṣẹ́ mi fún mi sẹ́ ní gbogbo ọ̀nà. Àní ẹ̀bẹ̀rẹ̀ sí jíṣẹ́ mi fún mi ẹ̀kẹ́ láti mọ jíṣẹ́ mi fún mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Má wo ẹnu tèmi o, èmi gba tèmi, ìwọ náà gba tiẹ̀, kálukú jọ gba tiẹ̀ ni. Mo mọ́ sọ gbogbo àyè pé èmi ò sí lára àwọn ìránṣẹ́ Ọlọ́run tí mo sọ wípé gbàdúrà dáadáa, gbàdúrà dáadáa. Ó ìtọ́kẹ̀ mi ní kí n sọ fún ọ wípé múra sí àdúrà. Tá a bá ti jù ú lẹ̀ báyìí, kálukú pẹ̀lú orí rẹ̀ ni. Èmi ń tè gangan fúnra ara mi, mo mọ tí ń bá mi fínra. So tó bá dé lórí kí n mọ sọ pé gbàdúrà dáadáa, mọ̀ pé ọpẹ́ níbi tó wà yẹn o, Ọlọ́run jẹ́ ọpẹ́ nínú ogun ní orúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀yin wọlé ń pera ẹni ọ̀tá, ìka ènìyàn, ayọ̀lẹ́nu, afogunjani, apọ́nilójú, afi àkókò ẹni ṣòfò. Aṣá ti kọ́ nípa tèmi wípé ogun kì yóò dìde lẹ́ẹ̀kejì. 2024 láti mú yìí o. Àwọn ti mú mi borí ní 2023. Ẹ̀yin wo lẹ́wà tó wọ́n kóra ń jọpọ̀ láti dìde ogun mìíràn ní 2024, láti fi àkókò mi ṣòfò, láti sọ pé kí àní èmi ọmọ ní èrè ṣe, èmi ò fẹ́ mẹni tẹ̀ ṣe ẹni yóò kó wù kẹjẹ, ẹ ṣòfò dànù. Ikú lẹ́yìn kò láyé. Ẹ̀yin tọrọ yín jọmọ́ wèrè, ọ̀yá ẹ ya wèrè. Ẹ̀yin tẹ̀yin ọ̀rọ̀ yín jọmọ́ nínú, ọ̀yá ẹ nù dànù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ pé ní ọ̀tá, ìkànnì, ẹni bí ẹni búburú ni, ayọ̀lẹ́nu, apọ́nilójú, afàkókò ẹni ṣòfò. Ó àní tí ẹ tó kóra yín jọ pọ̀ ní ọ̀tún ní ọdún 2024 yìí, nígbà tó lọ ti ṣe fún 2023, ẹ̀yin wọlé tó kóra yín jọ pọ̀ fún ọdún 2024 láti dìde ogun lẹ́ẹ̀kejì? Ẹ ti gbàgbé nígbà tí kọ́ wípé kìíní àní ogun kò ní dìde lẹ́ẹ̀kejì mọ́ ni. Ó mọ sọmọ rà ṣe jáde báyìí ní orúkọ Jésù. Ẹni yòó kò wù kẹ́ jẹ, ebi yòó kò wù kẹ́ wà, ìgbìn yòó kò wù kẹ́ jẹ, kọ̀ọ̀kan mi àti ẹ̀yà ti gbogbo ẹ̀rọ dànù, àní ṣòfò dànù, àní kú lẹ́yìn kò láyé, àti ẹ̀yà ti gbogbo agbára yé, ikú lẹ́yìn kò láyé, àní ṣòfò dànù. Ẹni tọrọ rẹ jọmọ wò lọ́yà, àyà wèrè dànù pátá sì sìn lọ. Àní ẹni tọrọ rẹ jọmọ nínú ọ̀yà nù dànù pátá ní orúkọ Jésù Kristi. Ẹni yòó kò wù kẹ́ jẹ́ sẹ́mi ọ̀fẹ́ mọ̀, àní èmi ọ̀fẹ́ mẹ́ni tí ń ṣe àìtó sọ pé àní òun tó fẹ́ gbé ogun dìde lẹ́ẹ̀míràn lẹ́ẹ̀kejì sí àní ọdún 2024 yẹn, láti fi àkókò mi ṣòfò dànù, àní láti fi àjọ ayé mi ṣòfò, àní láti mọ̀ mú kí iná ìrere, láti mọ̀ kí gbogbo àní ẹ̀ sọ̀ mi kọ́ tẹ̀ mí lọ́wọ́. Àní tẹ́ yín wo ni èmi ọ̀fẹ́ mẹ́ni tí ń ṣe. Ó nítorí pé àwọn tí wọ́n kó àwọn jọ nítorí bó ṣe ọjọ́ kìnìún àná wọn ò mú jẹ. Àní orúkọ Jésù, ẹ̀yin ẹ̀kẹ́ ò ní mú jẹ. Látàkùn lọ, ikú lẹ́yìn kò láyé, ilẹ̀ ìlànà ó gbé yín mi. Ẹ̀yin tọrọ yín jọmọ wòlé, ọ̀yà ẹ̀yà wèrè dànù. Ẹ̀yin tọrọ jọmọ nínú, ọ̀yà ẹnu dànù gẹ́gẹ́ bí òkúnu rọ́bà. Àní orúkọ Jésù rẹ̀ gbogbo pátá ẹ̀yà ẹ̀ṣọ́ dànù. Bẹ́ẹ̀ ni orúkọ yín padà ṣe orúkọ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé dídára rẹ sí mi kò nákàwé, kò lẹ́gbẹ́, kò lódiwọ̀n.
Fún gbígbọ́ tó ti gbọ́ tèmi, fún gbogbo àwọn ire tó ti sún sínú ayé mi ní òwúrọ̀ yìí, fún gbogbo ìrè ayọ̀ tí èmi ó bẹ̀rẹ̀ sí kó nípa àwọn àdúrà àwọn ìmọ̀ sọ wípé ṣe àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé ṣe ó fún gbogbo àṣepá ìrere tó tún ti ṣe ní ayé mi ní òwúrọ̀ yìí, ó fún gbogbo àwọn èrè tó tún ti ṣe ní ayé mi ní òwúrọ̀ yìí, àní fún gbígbọ́ tí wọ́n tún ti gbọ́ ẹ̀bẹ̀ mi tó ti bẹ̀rẹ̀ sí dá mi lóhùn gbogbo ìbéèrè mi àti àdúrà mi ní òwúrọ̀ yìí. Mo dúpẹ́ fún gbogbo ogun tí wọ́n tún ti ṣe ní ayé mi ní ọ̀kọ̀tún. Mo dúpẹ́ fún gbogbo àwọn ẹ̀bùn pípé láti òkè wá, fún gbogbo àwọn ẹ̀bùn mímọ́ láti òkè wá, fún gbogbo àwọn ẹ̀bùn rere láti òkè wá, láti inú ìmọ́lẹ̀ rẹ Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mímọ́ wá, ètò ọ̀bẹ ti kó lé mi lọ́wọ́. Ògo ni forúkọ rẹ bàbá, ògo ni forúkọ rẹ ọmọ, ògo ni forúkọ ẹ̀mí mímọ́. Ètò pé ti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni wọ́n ti sọ mí dára agbára nínú rẹ. Ẹni tí ó dà mí àbí tí ó dì mí lọ tó dè mí lọ́nà láti ṣeré, láti rógo, láti mọ kóra ayọ̀ kò ṣe mọ́, ẹni orúkọ òkò jẹ títẹ̀ pàyọ́ mọ̀ jẹ́ àtẹ̀pá láti ẹ̀bẹ̀ wọ́n fi ṣe ìrúbọ àti ètùtù àní láti débi ògo mi ní kankan. Olúwa, ògo ni forúkọ rẹ. Mo sọ wípé o ṣé bàbá, mo sọ wípé o ṣé ọmọ. Èyí ni mo tún ṣe kéré kan sí wípé síwájú àti àmọ́ gba gbogbo ògo lọ, àmọ́ gba gbogbo yìí lọ. Iná mi mímọ́ àti agbára àti àṣẹ láti bọ̀ sọ̀rọ̀ ìbò sọ̀kalẹ̀. Iná mi mímọ́, agbára àti àṣẹ láti bọ̀ sọ̀kalẹ̀ ìbò sọ̀kalẹ̀. Àtúbọ̀ jẹ́rìí wà láyé ìbò sì jẹ́rìí wà láyé rẹ. Jẹ́ kí ìyògo kó túbọ̀ jẹ́ tẹ̀pá bọ̀ jẹ́ tirẹ̀ lọ. Ẹ̀yà mo fa agbára jùlọ rẹ hàn. Ẹ̀yà túbọ̀ kọ́ wa, túbọ̀ tó wa, túbọ̀ dárí wa, gbé dárí wa. Ẹnì kọ̀ọ̀kan wa àti àwọn àtàbà àti gbogbo àwọn tí wọ́n wà tí wọ́n wà, jẹ́ ká mọ lépa rere ọwọ́ agbára nígbà gbogbo nínú ayé wa. Jẹ́ kí ayé kọ̀ọ̀kan mọ ṣoṣo láti mọ ní orúkọ ológo, àní ìbùn rere àti èkó wa, àní ẹ̀bùn pípẹ́ àti èkó wa. Ẹ̀yà jọ́kọ̀ mọ tẹnì kọ̀ọ̀kan lọ́wọ́ kí gbogbo akẹ́nì kọ̀ọ̀kan ká sì mọ pọ̀ ní èrè nígbà gbogbo, kí gbogbo ayé sì mọ rí ògo aláṣẹ wa nínú ayé kọ̀ọ̀kan wa. Ògo ni forúkọ ẹ̀kọ́ ti ṣe títí láàmú ìyá mọ̀ gbórúkọ rẹ̀ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. A rí i pé ó kù ọjọ́ 5 tá fi wọ 15 oṣù, ìyẹn pé ìyìn ọjọ́ kan láàrin oṣù. Múra sílẹ̀ láti yin Ọlọ́run yẹn lógo. Múra sílẹ̀ láti gbé Ọlọ́run yẹn ga. Bẹ̀rẹ̀ sí palẹ̀ ọkàn rẹ mọ́ láti dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Kó tó di ọjọ́ 15 oṣù yẹn, ìyẹn 15 oṣù kìíní, a rí wípé kíni, mo fẹ́ kó dán lójú wípé fi ìgbàgbọ́ gbà, ẹ̀rí rere rẹ yóò ti ga ju bí wọ́n gan ṣe lérò lọ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ lẹ́nu mi, ọba àwọn ọba o. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ lẹ́nu mi, ayérayé o. Ìwọ lọlọ́run òtítọ́, mẹ́ta lọ́kan, ìwọ lọlọ́run òdodo, àwímáyẹ̀hún, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, bàbá rere, ìyìn dúró de ọ lẹ́nu mi ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé, gbogbo ògo yẹn lára dá padà sọ́dọ̀ rẹ̀. Apáhùn pọ̀ ṣọ̀kan àti àwa tí àwa níbí àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá, wípé a mọ rírì rẹ lórí ayé wa, nítorí pé wọ́n jẹ́ Ọlọ́run tó Ọlọ́run òdodo, Ọlọ́run ṣọ̀kan, Ọlọ́run adánimọ̀gbàgbé tó ń rántí wa síre, tó ti ń ṣàṣepẹ́ nínú ayé wa, láti mọ gbé wa ga, láti mọ gbàgbó tí sẹ́tà àti okùnrin àríkúnú lójú ayé wa, láti mọ sọ̀rọ̀ wa ní rere. Aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ẹ̀yìn títí láwọn mọ yìn ọ́ láti mọ gbórúkọ rẹ̀ ga, nítorí pé ẹ̀rí rere wa nígbà gbogbo yóò mọ mú kọ́ mọ pọ̀ sí, mọ pọ̀ sí nígbà gbogbo. Wọ́n jẹ́ ìdàgbò tó mọ jẹ́ ìdàgbà nígbà gbogbo ayé wa. Ẹnikẹ́ni tó sí láti jẹ́ nìkan kan wa bọ́ mọ́ àbí láti dá wa dúró lójú ọ̀nà ṣe rere wa mọ́, àmọ́ lórí aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ẹ̀yìn títí láwọn yóò ká sì mọ gbórúkọ rẹ̀ ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ tí Bàbá, tí Ọmọ, tí Ẹ̀mí Mímọ́, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ̀rọ̀ wa dayọ̀, ó ṣe tiwa ní rere, ó mú wa gbòòrò fún rere ju tàtẹ̀yìnwá lọ, ó mú wa tayọ ju tàtẹ̀yìnwá lọ.
Amen. Amen. Amen.
Láti àkókò yìí lọ, láti bí gbogbo wa, gbogbo ayé pátápátá, ẹnì kọ̀ọ̀kan wọ́n bẹ̀rẹ̀ sí fi ire àti ẹ̀tọ́ ẹnì kọ̀ọ̀kan wa wá wa rí, wọ́n sì bẹ̀rẹ̀ sí kó lẹ́nì kọ̀ọ̀kan wa wá rí lọ́wọ́. Kálukú bẹ̀rẹ̀ sí gbà sí báyìí ní orúkọ ti Jésù Kristi. Ayé ẹnì kọ̀ọ̀kan wò tún wálé mọ́ láì àti láíláí, ṣùgbọ́n yóò mọ lékè, yóò sì mọ ga sí lójoojúmọ́. Gbogbo ẹnikẹ́ni tó bá tún wá dìde ogun mìíràn lẹ́ẹ̀kejì láti sọ pé òun fẹ́ já ìwà bọ́, òun àti gbogbo agbára rẹ̀ ni wọ́n ṣòfò dànù. Àní ilẹ̀ yóò fi wọ́n sí oúnjẹ jẹ. Bẹ́ẹ̀ ni orí kò yí padà nígbà tí gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè, yóò sì mọ jẹ́ tọ́lọ́ ti ṣayé ẹni pẹ̀kun. Oore ọ̀fẹ́ tí Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ó fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀, a ti fi ẹ̀jẹ̀ Jésù Kristi ṣe ìdìdí rẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè.
Àmín, àmín,